Ẹ̀sìn àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì ṣe wà, tí àwọn Mùsùlùmí wà, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ìpè funfun ní wà. Inú èyí tí àwọn èèyàn ẹ̀sẹ̀ mọ̀ pé ọ̀tọ̀ ni wá, pé a yàtọ̀ sí àwọn ẹ̀sìn Mùsùlùmí àtàbí Kìrìsìtẹ́nì. Táwọn ń pariwo, èmi máa ń rí wọn ni. Mo sọ fún wa pé ẹni tó ń pè ní Ọ̀rúnmìlà wọn, mo rí rí, èmi rí rí. Àkọ́kọ́, mo fẹ́ fi ẹni tí ó fi mí sí orí àga yìí hàn, olórí ìpè funfun ní torí ẹ̀mi ò rí kíátìkà tó lè sọ pé tó lè máa kílèmù onílé. Nígbà tí kíátìkà bá ti ń kílèmù onílé yẹn, a jẹ́ pé olè ni. Mo introduce Ọlọ́run ìpè funfun ní ẹni tó dá ayé, tó dá ọ̀run, ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti ohun gbogbo, Ọlọ́run tó kórìíra ẹ̀ṣẹ̀, bàbá ọ̀pọ̀ olùdásílẹ̀ ẹ̀sìn ìpè funfun ní. Ẹlẹ́ẹ̀kejì, mo introduce ẹni tí a pè ní ìwàláàyè ọmọ oní nǹkan, èyí tí ó jẹ́ èkejì inú àwọn tó ń ṣàkóso ọ̀run àti àwọn ẹ̀mí Ọlọ́run gbogbo. Mo kí wọn. Orúkọ mi ni Wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀ láti ìjọ Ọlọ́run ìpè funfun ní fún gbogbo ọkàn, nínú ẹ̀sìn ìpè funfun ní gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe mọ̀. Ohun àkọ́kọ́, èmi a máa pera mi ní ọmọ ilé ológo, ọmọ ìjọba ọ̀run. Èmi mo gbàgbé lóòótọ́, Ọlọ́run tó dá mi sí orílẹ̀-èdè Yorùbá kò ṣe mistake, ṣùgbọ́n torí pé ewì Yorùbá á ní oríkì Yorùbá ò ṣiṣẹ́ fèmí, orírun òṣìṣẹ́ kò ṣiṣẹ́ fèmí, nítorí ẹ̀ èmi àtàṣì mi mọ́ lù, èmi ní kankan ṣe pẹ̀lú ìlú. Ṣùgbọ́n Ọlọ́run tó dá mi sí orílẹ̀-èdè Yorùbá yìí, mo gbàgbọ́ pé kò ṣe mistake. A lọ léèwé, mo lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo kó bẹ́ẹ̀, mo lọ sí iléèwé olùkọ́ni àgbà ní Adéyẹmí, mo kó bẹ́ẹ̀, mo lọ sí ilé ẹ̀kọ́ fásitì ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní yunifásitì ní Ilé Ifẹ̀. And mo dẹ̀ ṣe àwọn kọ́ọ̀sì kan, mo ṣe àwọn iṣẹ́ kan rí, mo dẹ̀ jẹ́ mo ṣe iṣẹ́, ṣùgbọ́n kí Olúwa tó sọ pé kí n dá gbogbo àwọn nǹkan báyẹn dúró, kí n dá gbogbo nǹkan báyẹn, kí n dá gbogbo nǹkan báyẹn dúró, láì ṣe kí n pé díẹ̀ lára àwọn tọ́ba tó wá ní nǹkan míì tẹ́ fẹ́ mọ̀. Ohun àkọ́kọ́ mo kọ́ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí ẹ̀sìn àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì ṣe wà, tí àwọn Mùsùlùmí wà, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ìpè funfun ní wà. Inú èyí tí àwọn èèyàn ẹ̀sẹ̀ mọ̀ pé ọ̀tọ̀ ni wá, pé a yàtọ̀ sí àwọn ẹ̀sìn Mùsùlùmí àtàbí Kìrìsìtẹ́nì, a yàtọ̀. Ohun tó sì yà wá sọ́tọ̀ ọ̀pọ̀. Ohun àkọ́kọ́, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara báyìí, bẹ́yìn ní bá ṣe bí ènìyàn gẹ́lẹ́ la bí mi, ṣùgbọ́n ní ìgbà tí wọ́n bí mi, àwọn ìyàtọ̀ kan wà, àwọn májẹ̀mú kan wà tí tó bírèkì, àwọn nǹkan wà tí wọ́n ṣe tẹ́lẹ̀ tó yẹ pé nígbà tí wọ́n bí mi, Ọlọ́run pa àwọn májẹ̀mú yẹn rẹ́. Èyí àkọ́kọ́. Láti kékeré ni Olúwa ti fún mi ní àwọn ẹ̀bùn. Mo máa ń ríran, mo máa ń ríran. Tí n bá dẹ̀ gba mẹ́ṣẹ́ẹ̀jì, ọmọ ń dàbí pé ọ̀sẹ̀ n bá ti bọ́yá là ní bọ́yá kínní ni. Ṣùgbọ́n àwọn kan yìí kò jẹ́ kíkà sí ní àwọn àkókò báyẹn. Gbogbo àwọn nǹkan ní sọ pé lórí mi, bí wọ́n ṣe máa ń ṣe ayẹyẹ tó bá bí ọmọ yẹn, gbogbo àwọn tó wà ní àwọn ìdílé yẹn, wọ́n ṣayẹyẹ fọ́mọ rírí, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ bóyá kí wàhálà nígbà èmi ní ọjà àkọ́kọ́ pé wọ́n ń ṣayẹyẹ fọ́mọ pé kẹ́ni, torí àwọn ṣẹ̀ tí máa ń ṣẹlẹ̀ sí wọn. Ìbí tèmi jẹ̀bi jẹ́ pé tí Ọlọ́run forí ọ̀fẹ́ gbà tó fẹ́ yàtọ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo ń gbà tí mo pa kí n tó parí àwọn iléèwé ni mo ti ní àwọn àmì kan tó yàtọ̀. Mo pé wọ́n kí n fast forward ẹ̀ síwájú. Ó di àwọn táìmù kan, mo rí bàbá àgbà tí ẹnìyẹn kan rí àpíà, mò ń rí pé mò ń sáré lọ.
Ẹni yẹn wọ́n á rìn ní ojú afẹ́fẹ́ títí ẹ̀, ẹsẹ̀ rẹ̀ ọ̀kanlẹ̀ funfun ní délẹ̀, bẹ́ẹ̀ ni ewu orí rẹ̀ funfun ní. Ó wá sọ pé òun ni Ọlọ́run gbogbo àgbáyé. Ó wá ní pé òun fẹ́ rán mi níṣẹ́, ṣùgbọ́n mi ò lè pẹnu dà wípé mọ́ràn mi. Mo sì kúnlẹ̀, ó nawọ́ sí ojú ọ̀run báyìí. Bó ṣe nawọ́ sọ̀run báyìí, iná sọ̀kalẹ̀ sí lórí. Iná yẹn wà náà yẹn, mò ń sọ tẹ́lẹ̀, mò ń fèdè fọ̀. Ohun kan tí n bá ti sọ fún àwọn èèyàn báyìí, ó ń ṣẹ. Àwọn ọ̀rẹ́ yẹn ni mo gbé wá tí mo sọ tó ojú ayé. Ọwọ́ ayé táìmù kan wá, ó wá tó kù sẹ́yìn, mo tó padà rí. Ó wá mú mi síwájú pé òun fẹ́ fi òun kankan hàn mí. Èmi bẹ́ẹ̀, ó wá mú mi síwájú. Mo wá rí i pé èyí bí àwọn ìránṣẹ́ Ọlọ́run, mùsùlùmí ní o, Kìrìsìtẹ́nì, gbogbo wọn pọ̀. Mo wá rí i pé ó wá ní kí n mọ̀ wò, mo wá wò, mo wá rí i pé àwọn ẹranko ń jáde. Àwọn kọ́kọ́ ń pa àwọn ẹranko yẹn. Mo wá ní ẹ̀yin kìíní ẹ káre, ẹ káre, ẹ máa pa wọ́n. Lójijì mo kàn dédé rí i pé àwọn ẹran yẹn wá ń wá in mass. Wọ́n bẹ̀rẹ̀ sí àwọn ẹran ńlá ńlá, wọ́n bẹ̀rẹ̀ sí máa fa àwọn tẹ́pẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn ya. Wọ́n yẹ mọ́ lóluwà, kí ló ṣẹlẹ̀? Mo ní mo gbé àwọn èèyàn yóò nínú. Ó ní kò sàgbánu wọn. Ó ní àkókò ń bọ̀ tí àwọn òkùnkùn yóò máa fa àwọn èèyàn ya, nítorí pé àwọn tó ń pè, ó ní kò sàgbà. Ọlọ́wà lọ sínú ayé, ó lọ pé wọn ò dá mímọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀nà tá ń tọ̀ kì í ṣe ọ̀nà mi, pé ọ̀pọ̀lọpọ̀ wáyé tí ò béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ gan, ìwọ Ọlọ́run, ọ̀nà wo lo fẹ́ kí n tọ̀? Irú ẹ̀sìn wo lo fẹ́ kí n ṣe? Ẹlòmíì ò béèrè torí pé bàbá mi ṣẹ̀sìn báyìí, èmi ò ṣẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ sì ti bára rẹ̀ pé òun wọ white, nítorí pé tó wá bára rẹ̀ ọkàn lọ́jọ́ ìwọ̀n olóògbé ni, èmi kan lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ ni, èmi kan lọ́jọ́ mùsùlùmí ni, pé wọn ò béèrè. Ó ní ọ wà lọ kí wọ́n lọ béèrè fún agbára tó borí èṣù, agbára tó borí ìjọba òkùnkùn, agbára tó borí ìjọba àgbáyé, nítorí pé àwọn àkókò ń bọ̀ tí wọ́n máa fà wọ́n ya. Ó nítorí pé wọ́n ti ní àwọn aṣojú ní ibì kan. Gbogbo ìgbà yẹn, ó wá ní pé kí n lọ béèrè gbàgbọ́ ní gbogbo ìgbà yẹn. Mo fẹ́ kí ni gbogbo ohun tá à ń sọ yìí lè yìí ò mi ò ó wẹ̀yẹ ẹ̀. Mo ní ọ́fíìsì méjì kan, mo ní ọ́fíìsì méjì tí mo ti ń ṣiṣẹ́. Mi ò ka kí ni mo tún wá ń pinnu pé mo fẹ́ travel out. Mi ò ka gbogbo lẹ́ẹ̀kejì. Wọ́n á tí táìmù kan mo wà lóṣogbo, mo kàn déédéé rí i pé mi ò ríran. Wọ́n ní kí ló lè fà á? Ọlọ́run, mi ò fẹ́ ojú mi máa fọ́ o, mi ò gbà pé afọ́jú o. Ìyẹn bá sọ fún mi pé nígbà tó àkókò tí ó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ lu ènìyàn, Sátánì ọ̀wà ìsídà kan tájẹ̀tì ojú tó tájẹ̀tì etí, agbára kan fẹ́ẹ́ gba nǹkan yẹn lọ́wọ́ rẹ̀ kó lè máa rán. Wọ́n wá fún mi ní ìgbésẹ̀ pé kí n lọ báyìí. Ìgbà yẹn náà da ẹsẹ̀ lẹ̀ lóṣogbo ńgbà yẹn, àwọn hospital Òṣogbo. Mo sì lọ, mo sì bẹ́ nìkan bẹ́. Nígbà mo padà dé nbẹ nígbà yẹn, ó wá rẹkọmẹ́ndì oògùn ìbò kan fún mi, ṣùgbọ́n mi ò tún ka gbogbo àwọn nǹkan yẹn sí. Wà lóṣogbo ní táìmù kan, mo sùn, bẹ́ẹ̀ ni mo rí i pé àwọn àpòṣe ìtàn ti jẹ lọ. Mo rí i pé ẹnì yẹn kan ìdé dìde, wọ́n wá pe orúkọ ẹ̀ ní Ìwàláàyè ọmọ oní nǹkan. Mo ní ó dìde. Lẹ́yìn náà ni àwọn àpòṣe yẹn ti kú ó, torí mo ti rí gbogbo àwọn àpòṣe wọn táwọn ń pariwo, èmi máa ń rí wọn ni. Mo sọ fún wa pé ẹni tó ń pè ní Ọ̀rúnmìlà wọn, mo rí rí, èmi rí rí. Mo wá dìde náà, wá dìde náà, pè náà bì. Ó wá ní kí n tẹ̀lé, gbogbo àwọn èèyàn tẹ̀lé pé òun fẹ́ rán mi níṣẹ́. Lóyìí mo tún wá gba àtúnfẹ́ ohun kankan hàn mí tí n bá ríran, yàtọ̀ sí pé mò ń gbà lálàá, mo máa ń rí àwọn nǹkan báyìí tí mi physically. Wọ́n wá ń pariwo pé aṣojú Ọlọ́run ti wà ní àgbáyé o. Mo wá ń sáré lọ bẹ̀ pé kí n wo tán pè ní aṣojú Ọlọ́run yẹn. Ìgbà tí màá débẹ̀, mo bá àwọn ènìyàn pọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run náà pera wọn. Wọn kálukú wọn ń béèrè oríṣiríṣi question. Wá jókòó lórí òkè. Mo á débẹ̀, mo ní, "Ìwọ láṣojú Ọlọ́run? Tó bá jẹ́ pé aṣojú Ọlọ́run ló tòótọ́ àti pé ọ̀run ló ti wá, kí ni ń ṣẹlẹ̀ lọ́run?" Kò dá mi lóhùn. Mo ń tọ́ ọba ti lè sọ tí ń ṣẹlẹ̀ lọ́run, a jẹ́ pé ìṣàjòjì Ọlọ́run ní gíga ọ̀gá débi pé ó sì fi gbà ọkà gba ọwá gba ojú fèrèsé jáde. Nígbà tó bọ́ sí ojú fèrèsé, nígbà tí ó bọ̀lẹ̀, gbogbo wa tí a ń wo àkọjá orúnkún rẹ̀, ibi orúnkún rẹ̀ báyìí ládé. Ó wá ń já ewé, ó ń fún àwọn ènìyàn, ń kọ́ wọn léwé. Wọn pèsè lè wá lè já sojú Ọlọ́run. Ẹ̀yin kan náà wọ́n á fi ẹ̀yìn ọwọ́ bá wọn lọ́kùnrin, ó lè já sojú Ọlọ́run, pé aṣojú Ọlọ́run lọ́wọ́ à ń pè ewé láíláí. Mo bá kú òkè kí n máa lọ. Bí mo ṣe ń lọ gírí báyìí, Mo kàn pàdé àwọn méjì, wọ́n ọ̀gá tó, ṣùgbọ́n àwọn náà giant, wọ́n á block ọ̀nà, wọ́n ní mi ní lọ, mi ní lọ. Ah, mo ní kí n ta ni, kí ni ó dé tí mo fi lọ, kí mo ṣe fún yín? Wọ́n lẹ́yìn tí mo ṣẹ̀ ń bọ̀. Nígbà tí wọ́n wọ̀nyí, mo bá rí ti aláwọ̀kọ́ yẹn ló bá yọjú. Ọba ní wáyé tó ń fi ọlá tó yẹ fún mi fún tó yẹ fóun fún ìwàláàyè ọmọ ní nǹkan èyí táwọn Kìrìsìtẹ́nì máa ń pè ní Jésù. Mo wá ní ṣé ìwọ náà kàn má gbélébù ni? Ṣé ìwọ náà rán wá sáyé ni? Báwo ti ẹ ṣe jẹ́? Mo bá fẹ́ pe orúkọ Jésù, ó ní mọ̀ pé kọ̀kẹ́ tí ẹ̀mí ó ní mọ̀ pé mo pe ìwàláàyè ọmọ oní nǹkan o. Àrá wá sán tó jẹ́ gbogbo wọn sì yíyíyíyí, kìnìún yẹn kàn blow wọn dànù ni. Ọba sọ fún mi pé kí n wá, wọ́n pé kí n pé gbogbo àwọn tó ń gbàgbára wọ́n jẹ́sú ni o. Bóyá mo jẹ́sú lójú wọn, mo wọ́n fún mi léwé pé agbára òkùnkùn ni. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń rí yẹn pé àwọn áńgẹ́lì tó ti ṣubú ló fara hàn wọ́n. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń gba ọ̀nà ọ̀run àpáàdì, wọ́n bẹ́ èṣù rìn. Orísun kan ni àwọn tí wọ́n ń wẹ̀ lódò, àwọn tí wọ́n ń lọsẹ́, àwọn tí wọ́n ń lewé àtegbò àti àwọn ọlọ́bàtálá, tó orísun kankan náà ni gbogbo wọn gbà. Ó gbà wá pé ń padà lọ ọ̀ sínú ayé pé kí n lọ sọ fún wọn. Mo wá ń gbàdúrà níjọ́ kan, mo ń béèrè pé Ọlọ́run, mo kàn tiẹ̀ fẹ́ lọ kó mo ń béèrè fún agbára. Bẹ́ẹ̀ ni mo kàn dé rí wípé akàpé mẹ́ta ni àwọn náà ń béèrè fún agbára. Lójijì lẹ́ni yẹn kàn wá, ọ̀gá ọba mú orógbó ńlá wá, ọba fún mi lórógbó. Mo lè mi ò gbogbo orógbó. Ó ní mi bí mò ń béèrè fásẹ ni, ó ní orógbó, mo ní ìgbàgbára ìgbà sí orógbó. Ọba fẹ́ nìkejì, ẹnìkejì tó fún yẹn ló ń bá jẹ́ mi ì rí orógbó tó funfun tó bá yẹn láyé rí. Ọba tó gbé yòókù fún, ọba fún ẹnìkejì náà tó wà lẹ́gbẹ̀ẹ́ òun tó jẹ́, ọba ní kí n gbà yòókù. Mo ní àní ìgbàgbára orógbó. Bí mo ti wá sọ pé ìgbàgbára orógbó báyìí, wọn kàn gbẹ kó ojú ẹ ni. Mo bá rí i pé mo bá bọ́ síwájú, mo bá gbóhùn lá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń béèrè fagbára ìpele tó ti mọ́ lọ́pọ̀lọpọ̀ ọmọ ti ń já kúrò ní wọ́n máa ń gba agbára òkùnkùn tí wọ́n wù pé agbára Ọlọ́run ni. Lẹ́yìn náà mo tó wáyé the first tí mo yẹ tó wá nawọ́ sókè, iná wá sẹ́yìn lórí, bá bẹ̀rẹ̀ sí fèdè fọ́, mo bẹ̀rẹ̀ sí ṣe kínní. Ó wá sọ fún mi pé wọ́n ràn wọ́n níṣẹ́ o, ọ̀pọ̀ ló ti báwọn ń ta ọ̀nà mi tó yẹ pé ọ̀nà òkùnkùn ni o. Ó wá sọ fún mi pé láti wákàtí lọ, mo fún ọ ní agbára àṣẹ, mo fún ọ ní agbára tó lè jókòó dé, mo fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ agbára, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ oṣó, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ oyè. Ọ wà á lọ sí gbogbo àwọn ojúbọ, ọ lọ máa pé kò sàgbára nínú èṣù, kò sàgbára nínú òkùnkùn. Bí mo bá ṣe kóra jáde, mo máa ń káàkiri, kò sàgbára nínú òkùnkùn, kò sàgbára nínú ẹ̀. Mo dé fẹ̀ gbogbo ojúbọ ọ̀sẹ̀ pátápátá. Làdé oní táìmù kan mo lọ sí ojúbọ Ọ̀fẹ́, mo lọ nínú ìṣípayá, ìkòkò kan bẹ nínú ilé Ifẹ̀. Àwọn tó ń bá ràn pa àwọn aṣàwọ̀ wọn mọ̀ hàn lè rí mọ́ rẹ. Mo wá rí pa kíù wọ́n ti ní mọ́ ọmọ yẹn ti dé hàn mọ̀. Àwọn èèyàn ń wá láti different part of the world láti wá kọ́ bò kòkò yẹn. Tó bá ti kọ́ bò kòkò yẹn báyìí, wọ́n mú nǹkan bẹ̀, wọ́n sọ ẹ̀rọ. Mo sì débẹ̀ báyìí, bá ti hàn wà má ti bára wọn ní, mo sì débẹ̀, bá gbé kòkò yẹn bí ìbára bá là mọ́ ẹ̀ lórí dé o. Wọn láti wákàtí rẹ̀, kò sí agbára kan tí ó wà ní gbogbo ilẹ̀ Yorùbá tí ó kà kí n tó lọ bì kan ní ti débẹ̀, láti gbé mi débẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn kìnìyàn yóò wá sọ pé òun ni Ọlọ́run tó ń lò dá gbogbo àgbáyé, pé lẹ́yìn òun kò sí ẹnì kankan, pé wọ́n gbọ́dọ̀ mọ ohun Ọlọ́run kan mọ̀ pé òun ni Ọlọ́run kan mú òun yàtọ̀ sí agbára òkùnkùn, pé òun ò nílò ẹ̀yàn láti gbèjà, ṣùgbọ́n òun ọ̀rọ̀ òun àṣẹ ni. Tó bá ti wí báyìí àṣẹ ni, pé kán mọ kán dẹ́ mọ̀. Ọ̀pọ̀ ló ń dá agbára mọ́ tó ń dá àṣẹ mọ́, ṣùgbọ́n tí wọ́n lọ fi ìṣẹ̀dá wọn, tí wọ́n lọ sọ̀mìtì ẹ̀ fún òkùnkùn pé òun ni Ọlọ́run wà rán níṣẹ́. Àtijọ́ yọ̀ ọ́, Gbọ̀ngàn, Ifẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá yìí, Èkìtì, tábìlì gbogbo ara, gbogbo south, gbogbo south south, south east, gbogbo láti dé lọ Jerusalem lọ pé kò sábà ń bẹ̀ lọ́gbẹ̀. Mo ti dókun pupa, ọkọ̀ òkun dúdú dàdà, mo dé Dẹ́sì, mo dé Dẹ́sì, mo dé sí ọ̀gá yìí, gbogbo bí wọ́n ṣe fèsì sí, mo ti lọ bẹ̀. Agbágbára ìmí à ń ṣe kíníkan ìmí, mo lọ bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tá a máa ń lọ ńgbà míì, wọ́n invite wa pé fi mí hàn pé èmi ni Ọlọ́run, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò yìí ni mo dágbára mọ́ tí mo sì dá ní pípé, nítorí àìmọ̀kànmọ̀kàn wọ́n sọ mí ti agbára wọn fún kòkò, wọ́n sọ mí ta. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run sì dá lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ní lálàá, ọ̀pọ̀lọpọ̀ ní gbóhùn, ṣùgbọ́n tí ọmọ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé agbára tọ́lọ́run dá fún, agbára tó ń dá fún ju àwọn baba tó ń sìn lọ, ṣùgbọ́n nítorí pé wọn ò mọ̀, wọ́n fi ara wọn sí abẹ́ ìgbèkùn òkùnkùn.
Wá rán mi lọ sínú ayé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran ló máa ń fi hàn mí nípa àwọn tó ti lọ. Mo ti dé ojúbọ kan, wọ́n ń pè ní ojúbọ Allah lójú òṣùpá ìgbà yẹn. Mo jẹ́sẹ́ tí àwọn mùsùlùmí morúkọ mi lọ sí Mẹ́kà ńgbà náà. Ìṣípayá tó lọ́wọ́ sì fi hàn mí ilé mi jẹ́. Mo rí pé mo débẹ̀, wọ́n ṣe kíní yẹn ní fọ́kànnà dúdú ni, ṣùgbọ́n gbogbo àwọn tí àwọn èèyàn ilé, àwọn èèyàn débẹ̀ tó ń pè ibẹ̀ jẹ́ ibi tó bani lẹ́rù. Ọ àwọn sáǹdì kan ń dún bẹ̀. Ẹni tó wá mú mi lọ yẹn sọ pé kí n dúró, pé kí n máa gbẹ́sẹ̀ lé ojúbọ. Wọn á bá àwọn kan ti gbẹ, à ń gbẹ lóòrò ni o, ìṣèpé bọ́yá pé kìíní o. Wọ́n á débẹ̀, wọ́n ní gbọmọ wa, ó ní ibi tá ń pè ní ojúbọ Allah gangan rẹ̀. Lórí tẹ̀wọ̀n ìgbà, ó ní òòṣà tí mò ń wò yìí ọlọ́lágbára o. Mo ní ìwọ Ọlọ́run náà ni, ìwọ Ọlọ́run náà là no. Ó wá ní pé lórí Arabic kí ni ó ní ìṣe Arabic o. Ó ní ọ̀pọ̀ wọn ni ọmọ pé ọ̀pọ̀ Ọlọ́run wà. Ó ní tí mò ń wò yìí, ó ní ojúbọ yìí máa ń gbẹ ẹ̀jẹ̀ nígbà gbogbo, máa ń gbẹ̀jẹ̀. Ó ní ìdí ìjọba ní ìsọjẹ́sì. Ó ní àwọn ẹ̀mí kan tí máa ń possess, ó ní ń ṣiṣẹ́ fún èṣù ni. Ó wá dúró pé ohun kan tó wà gbọ́ kọ́ lélẹ́yìí. Ó wá mú, ṣùgbọ́n gbogbo àwọn tó wá bẹ̀, gbogbo wọn mo rí pé wọ́n gbẹ ni. Ibẹ̀ ò ṣe é dé fún pé wọ́n yàn bọ́yọ̀ ṣe máa ń wò lórí ìkíní yẹn táwọn máa náwó sí táwọn àpá àwọn sọ́kùn sọ́rẹ́, kò ṣe é dé fún ẹni tí ọ̀bà ní kíní. Wọ́n wá jẹ́sẹ̀ yẹn. Ìgbà mo jíjẹ́ yẹn, arán nǹkan kan wá láti Saudi Arabia. Kíní yẹn dàbí ẹyẹ ọ̀kìn, ṣùgbọ́n kì í sọ̀kìn, dúdú ni, ọ̀gá téèyàn. Ẹyẹ wọn á pé àti Saudi Arabia ló ń ti wá o. Wọ́n dẹ̀ ní mẹ́sẹ̀jì tàbí kò wá jẹ́, ṣùgbọ́n nípa ẹni tó rán mi níṣẹ́, nǹkan yọ̀ kọjá tí àwọn ogun ọ̀run fi mú balẹ̀. Wọ́n ń pa arákùnrin kan ní Guru Maharaji. Mo ti dé inú tẹ̀dú ẹ̀rí kó tó di pé mo jíṣẹ́ fún un. Agbẹ́mi dé inú tẹ̀dú ẹ̀, inú tẹ̀dú ẹ̀ mo wá rí pé omi ńlá bẹ̀ kọjá. Mo wá rí àwọn ènìyàn, wọ́n wọ dúdú, wọ́n ro dúdú báyìí. Wọ́n wá ní, mo wá wò àwọn wọlé léyìí, kì í ṣe bó ṣe wà lójú ayé ni. Wọ́n wá kọ́ ilé kan tí wọ́n, àwọn ilé tó máa ń kọ́ láti bí ayé bí wọ́n mú ènìyàn lẹ́rú. Àwọn èèyàn wá ń pariwo pé ta ni ó gbà wọ́n o, ta ni ó gbà wọ́n? Àwọn òwe ṣọ́ọ̀ṣì agbára rẹ̀. Mo ti jíṣẹ́ fún Ọ̀ọ̀ni pé Ọ̀ọ̀ni rí. Mo jẹ́ àwọn ṣẹ́, mo jẹ́ kankan dá mọ̀ pé níbo náà máa ń kó òkú ọlọ́ nígbà àwọn alájẹ́fẹ́ láti ní bí 8 years, more than 8 years ago. Tẹ́ ẹ̀ fi ni tán sin òkú ọba, wọ́n ì sin òkú ọba tẹ́lẹ̀ ẹ̀ ní rí ẹ̀kẹ́ dé pọ́n àti òkú ọba ni pé àwọn alájẹ́fẹ́ pé ṣé àwọn òkú ọba, ṣé wọ́n ń sun oúnjẹ ni. Ìgbà mo jẹ́sẹ̀ yẹn, mo kàn dé ìgbà yẹn láyé ọba Ọ̀yọ́, gbogbo wọn, mo kàn dé pé àwọn lọ́balọ́ba dé ni, wọ́n dẹ̀ mú ọ̀pá àti wọ́n dẹ̀ nà sí báyìí. Àwọn fẹ́ mú jẹ, èmi kọjá ẹni tẹ́ mú jẹ o. Òtítọ́ ọ̀rọ̀ ni, ẹ jọba lórí àwọn ológo yìí nìkan, gbogbo ènìyàn pátá lẹ́jọba lé lórí. Ó yẹ kí a lè mọ ibi tí wọ́n ń sin òkú ọba sí. Ìgbà tó nǹkan eré tá a jẹ́ àwọn mẹ́sẹ̀jì kan tó lọ́wọ́ ní kí mú káàkiri, ibẹ̀ ni a ti rí larger percent of those people, part of it sọ pé 20% of those people in this religion are Muslim, 50 say 50 something percent inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní ẹ̀rọ pa àwọn ti wá kán tó rí. The remaining percent, àwọn alábàáláyé ni. Nínú ẹ̀sìn yìí, a ti rí olúọdẹ tó yẹ pé olúọdẹ ni tó ti jọ ẹ̀sìn. A ti rí àwọn tó pé àwọn alájẹ bí ọlọ́dẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn wá dán ògùn wò lọ́lọ́run ààrẹ sí wọn. Ọwọ́ aràn mi lọ pé ọlọ́ máa sọ ìgbésí ayé wọn fún wọn, ọlọ́ fi hàn pé èmi ni ẹlẹ́dàá wọn tó dá wọn. Wọn ò fẹ́ ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀ ni mo ti kìlọ̀ fún pé wọ́n mú mi lékè. Mo wá ń pé ó wá rán mi sí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ibẹ̀ ló ti sọ ọ̀yẹ́ gbọ́ fáírà lórí Babalọ́lá, lọ sọ ìtàn Babalọ́lá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì CAC, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ́ntì ọ̀fàyà tó fi gbé mi lọ sí alágbọ̀ngbà náà, Oyèdépò, gbogbo wọn. Ibẹ̀ láti mú mi rí ọ̀pọ̀lọpọ̀ tó à ń pè ní kàtẹ́, àwọn ìgbìmọ̀ tó pọ̀n náà pé àwọn ń kọ̀ tó kìrìsìtẹ́ǹtì. Ibẹ̀ ni mo ti rí, ibẹ̀ ló ti tú àwọn ọ̀pọ̀lọpọ̀ fún mi àwọn èèyàn yìí pé nínú pé ohun gangan o, ó wá wo ìpè yìí o, ẹ̀sìn yìí o, Kì yóò ṣe olùdásílẹ̀ o, òun gangan lolùdásílẹ̀. Ìjọ tí ẹnikẹ́ni bá ti pè pé òun ló ń dá a sílẹ̀, òun ọgbẹ̀mí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti wádìí pé àwọn wádìí agbára. Ọ̀pọ̀lọpọ̀ ibi láti sọ́mọ̀ mi rí àti ní táìmù kan tí mo kọ́kọ́ tú ìdí ẹni tó ń pè ní Orímọládé bó ṣe gbàgbára rẹ̀. Àwọn wòlíì kérúbù kan án lé lọ́gọ́rùn-ún ní Mọ̀dákẹ́kẹ́ ni wọ́n yan ẹnìkan pé kó lọ pe orí mi. Ibi tí ìyẹn ti ń porí mi, ibẹ̀ ni bàbá àgbà kan ti yọ sí. Wọ́n wá padà lọ òkè ẹ̀ kan ní Mọ̀dákẹ́kẹ́. Wọ́n wá padà, wọ́n wá padà lọ́ba tó ti wọ́n nara wọn ni wọ́n nara wọn. Ọ̀yọ́ ti jíṣẹ́ fún ìjọ kan ní tán fọ́n sákúlà pé ká máa gbàdúrà pé ń kú. Ohun tá a sì kọ fẹ́mi kí ni èmi ń jẹ́ láti gbé àwọn kan ró. Ó ti gbé mi lọ inú ìjọ kan rí tí mo rí pé wọ́n rí nígbà tí wọ́n ṣe aboyún aláboyún ni wọ́n rí ibẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ta máa ń jẹ́ àìjẹ́ tán torí òfin. Tẹ́ bá ti rí ẹni tá a jẹ́ iṣẹ́ fún, a jẹ́ 50% fún ni. A kàn á mú láti kọ́fà àwọn nǹkan kan nítorí pé ọ̀pọ̀lọpọ̀ olówó tẹ̀ ń wò ní tìmùtìmù gbẹ́ẹ̀dì dàrú, àìmọye ọ̀nà àti gbé ènìyàn pa tí wọ́n ti sán láti gbéra pa, ṣùgbọ́n tí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Nígbà tí ọwá fún alágbára yẹn, mo wá rí i pé tí n bá ti gbé ọwọ́ lé pé tí wọ́n bá gbòkú wá báyìí, ewu òkú wọ́n gbá arákùnrin kan wá láti inú ìjọ CAC, wọ́n porúkọ ẹ̀ ní bọ́ọ̀sì, ó kú toyúntoyún ni. Ń gbé wọ́n wá ń pariwo Ọlọ́run 1930 o, Ọlọ́run Joseph tó bá ń wọ́n Ọlọ́run 1930 máa wá ní gbó lọ, torí pé Ọlọ́run wa Ọlọ́run gbogbo ìgbà ni. Bẹ́ẹ̀ bá pè é oúnjẹ yín, ìyá akọ ẹ̀ wà ń bẹ̀ nígbà ní ìyá akọ ọba yẹn àdẹ̀gbàdúrà fún ẹni tó kú toyúntoyún lẹ̀ jì. Nígbà máa pè mí pé torí táìmù tó fi kú wọn ti lè jẹ́ ìdọ̀sí pé ọmọ inú ẹ̀ ti kú, Olúwa ọ̀sọ̀ bẹ́ẹ̀. Àdẹ̀gbàdúrà fún ọmọ ẹ̀ wà láàyè báyìí. Arákùnrin kan, arábìnrin kan, bóyá ẹdẹ wò rí ìwọ olódò ọba, ilé ìwé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń pè ní Methodist High School, bóyá rọ̀ mí ni màá àwa lọ ṣe kiri níwò. Ẹ mọ̀ pé mùsùlùmí lọ́pọ̀ níwò. Wọ́n ní nígbà táwa tẹ flyer tá a tẹ, ohun tó kọ sínú flyer yẹn lọ Anglican tó instead Methodist. A sì tẹ flyer bíi 3,000. Wọn ní mùsùlùmí ò ní fẹ́ kẹ́ ẹ kéde ní àkéde. Olúwa lọ́rùn wa, ó sì ní ká lọ síwájú. Àbá bẹ̀rẹ̀ kéde. Wọ́n ní mọ̀ ṣe mistake kan fẹ́ mọ̀ mélòó lẹ́yìn ẹ máa fún wọn wọ́dà tó wọn mọ́sálásí wọn fún àwọn èèyàn. As God will have it, wọn ọ̀dẹ̀ jà, wọn ọ̀jà làbá débẹ̀ mistake mo ní Ọlọ́run gbàgbé. Bá a ṣe wọ inú school yẹn, làbá bá wọ èrè kan bẹ̀ ní agboolé kan pè ní agboolé apolongo ẹ̀sìn nínú Ìwó. Arákùnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bóyá ń pè ní bóyá chief imam náà pè ibẹ̀, ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ ó ti wá ya wèrè fún 30 years. Bí ká tó pé mo ní gbàdúrà sí ló wá fi hàn ó ní ọba lọ ọbẹ̀. Mo rí ẹnìkan tó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìwọ ẹ̀mí wín bí ó yẹn ṣe rí mi ọ̀sá. Ọlọ́run pè fún ní wú ọ̀sán. Ó ní bomi wá yìí ọwá fárun rẹ̀ àbágbà kó òkété kan bí gbogbo yẹn ṣe ń sáré bọ̀ nìyẹn. Ní ọjọ́ yẹn péré, àwọn ọlọ́dẹ orí bíi márùn-ún lolúwa wòsàn. Ọ̀pọ̀lọpọ̀ aláìsàn wà wò nínú nígbà òde ọjọ́ kejì títí ọjọ́ bẹ̀rẹ̀ gangan, torí pé àwọn èèyàn ti dé òkìtì kan. Olúwa tó ń wo ọ̀pọ̀lọpọ̀ aláìsàn. Àwọn òbí náà wàá dé. Wọ́n bá ní, wọ́n ní àbúrò àwọn ni, wọ́n ní kò tí ì lè ju 20 years lọ. Àwọn èèyàn pariwo, wọn ló ti lé ní 30 years ní ìmáàmù bá ní òótọ́ ni. Ta ló wù á? Ó ní kiri ní Allah ló sì nínú Ọlọ́run pè fún ni wọ́n bá gbà. Ó ní wọ́n fẹ́ fàyọ nígbà tá a dé. Olúwa sọ pé ká má fi arábìnrin yẹn lẹ̀ o, nítorí pé nígbà tí arábìnrin yẹn pé àwọn ẹbí ẹ̀ náà wọ́n yà wèrè. Nígbà tí arábìnrin yẹn tí wọ́n gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n wá ní kí ó dé wọ́n gba ẹ̀sìn, wọ́n ṣe ṣàṣìlẹ̀ bó ṣe ya wèrè. Wọ́n wá sọ pé nígbà tábà gbé padà bóun ti gbàṣẹ láàyè. Nígbà tí ìkan náà pàṣẹ wá fẹ́ pé àwa gbé padà, nígbà tí wọ́n da arábìnrin padà, sífì máàmù yẹn ti fọ́ lójú, ibi tó wà ní ń tọ̀ sí, ní ń yàgbẹ́ sí, pé òun náà ẹni tó gbà Nílùú Ọ̀yọ́, arákùnrin kan ń pè ní agboolé Ìsọlọ́ Ọlọ́ọ̀fẹ́ níwájú Aláàfin Ọ̀yọ́ tá a ti ń kariwo Jésù ló tó ní ìgbà, Ọlọ́run tó fún lóko ní ìgbà òkú sóríṣà òrìṣà kan ò lè dání là níwájú ààfin. Ọlọ́run ti wò ó, ti wò sàn. Arábìnrin kan ń pè ní Ọmọlára, ó kú ni. Mo bá lórí òkè tó ti kú bẹ́ẹ̀ ni. Mo sì dé sórí òkè báyìí náà lè báyìí bẹ́ẹ̀ la ní báyìí wá, èmi lọ́lọ́run gbogbo àgbáyé, n ó jí dìde ní ẹgbẹ́ wa. A sì gbàdúrà fún, ó sì jí dìde. Ìjọba tó ń bẹ lẹ́pẹ̀ẹ́, arábìnrin kan wà tó jáde mẹ́mbà tán, ẹni tó ọmọ wọn kú, wọ́n ṣe pè, mo dẹ̀ gbàdúrà fún ọmọ yẹn sì jáde, ọmọ yẹn sì dáhùn. Wọ́n pa arákùnrin kan ní Ṣeun, ọmọ ìyá Fálọlá Mọdákẹ́kẹ́, òun ó ti lé 25 years, òun náà kú ni. Tí n bá ń ka òkú ogún, wọ́n mọ̀ pa ni. A gbé arákùnrin kan wá, odi ni, kò lè sọ̀rọ̀, kò lè ṣe kiri. Àwọn òbí ẹgbẹ́ tó bá lè Jíde, tó bá lè, àwọn ò fàyè àwọn fún Ọlọ́run pè fún ni. A gbàdúrà, ọmọ sì sọ̀rọ̀. Bí Olúwa, bàbá kan wà láti kiri, afọ́jú ni. Ẹ lọ torí asára máa ń lo mi, ẹ gbàdúrà fún mi, ọyẹ fi gbọ́ lójú, kò wá sómi. Ó ní kí n má, Olúwa ní kí n fọkàn wá, fọkàn lọ fi gbọ́ lójú, ojú ẹ̀ dẹ̀ là. Iṣẹ́ àmì iṣẹ́ ìyanu yìí wá pọ̀ tó fi jẹ́ pé àwọn èèyàn bẹ́ẹ̀ sì máa ń pariwo. Àwọn èèyàn wá from different places, oríṣiríṣi àìsàn, oríṣiríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá dé, oríṣiríṣi pé kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, àwọn àfáà wọ́n ń wá. Ṣùgbọ́n sọ fún mi wípé ẹnikẹ́ni ọgbọ́dọ̀ fira rẹ̀ hàn, ọgbọ́dọ̀ fi èmi gangan hàn. Ó bá di pé ìlú bá yarí nígbà ṣe á ní kí n lọ jíṣẹ́, ó ní lọ jíṣẹ́ fún wọn ní Mọdákẹ́kẹ́ nígbà náà wípé ìwà àbàjẹ́ wọn pọ̀, wípé òun ó la ìlú yẹn kọjá, pé wọ́n sì bẹ̀rẹ̀ sí máa pa lábẹ́ ààfin. Mo sì sọ fún ọba, ọba sọ pé nítorí fi mọ̀ pé mi lọ́lọ́run àgbáyé ni o, pé ọba yìí ò ní jókòó sórí ìtẹ́ o, yóò wà á rìn pàdé ẹ̀. Ni mo ti páàkì dé mi àti gbadé bọ̀, kí n tó wọlé, ọba ti kúrò lórí ìtẹ́ tó ń tá dé rẹ̀, ó sì jáde sí entrance. Mo ti fẹ́ máa jíṣẹ́ báyìí. Mo ní Olúwa sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí máa pa lábẹ́ ààfin. Kábíyèsí ní kọ́pù ẹ̀sìn máa pa. Kábíyèsí ò mọ̀ pé òun yóò kọ́ pa. Wọ́n pọ̀ báyìí ní ọba Adédoyin iná ọkọ̀ jẹ abáfẹ́sẹ̀ sọjí. Mo bá sọ pé Olúwa sọ pé ọba ìlú yìí òun ti pa o. Wọ́n ti lọ gbọ́ báyìí jíde ní kínní yẹn, bá pákéjì ẹ̀ kò pé kínní ó tún pa. Ọba tó ní lọ bẹ̀, ó ní lọ jẹ́sẹ́ fọ́ ni mo lọ sọ́fọ́ ni mo hàn jẹ́ kí n hàn fẹ́ jẹ́ kí n wọlé náà sí security ẹ̀. Mo bá ní bẹ́ẹ̀ sì jẹ́ kí n wọlé ẹ̀ ń jíṣẹ́ wájú ẹ̀. Mo bá bẹ̀rẹ̀ sí máa jíṣẹ́. Nígbà mo lọ kéde ńbẹ̀, wọ́n ní àwọn òṣò òrìṣà, àwọn olóòṣà àgbà náà máa ní kí n wọnú tó bá bí ọdẹ akọ wọnú ilé òòṣà, mo dẹ̀ wọnú ilé òòṣà. Wọ́n bá ní kó ọrí ògùn jáde, mélòó mélòó ògùn. Wọ́n bẹ̀rẹ̀ sí na kínní. Àbádéwájú ààfin, àwọn ológun, àwọn olóòṣà kan nígbà bá ṣe òkìkí ọ̀hún fẹ́. Ó ní ìwọ ránṣẹ́ mi pàṣẹ kí wọ́n dojú kọra wọn. Ẹ pàṣẹ ọyẹ máa bá nira wọn. Bọ́n ṣe gbé ọ̀pá alátààfin yẹn. Bí chief security tí wọ́n ń bẹ níwájú ààfin ṣe rí i pé èé arákùnrin mi, ẹ má jẹ́ ó sọ̀rọ̀ o, gbogbo tẹ́tọ́ jẹ́ nínú ààfin yìí pátá lọ́sẹ̀ o, ẹ má jẹ́ ó sọ̀rọ̀ o. Ìkan náà gbé nínú gbénú ẹ, ta ló gbénú ẹ? Mo lọ́lọ́run pè fún yín, ó lọ́ọ́ sì dánwò. Mo ní dánwò. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ lọ́sẹ̀lẹ̀. Àwọn ọlọ́yà ti tíráyè, wọ́n ti rán Ṣàngó sí mi rí, wọ́n jẹ́ sí ẹni tí ní àrà sí mi rí. Ó ní gbogbo nǹkan yìí pé òun ní alágbára tó wà ní ayé àtọ̀run. Òun fẹ́ kí àwọn ènìyàn mọ̀ nǹkan, kálukú lè mọ ìdí agbára tó ń dá mọ́. Kì í ṣe pé láti máa já ewé. Ọlọ́run ò pé kẹ́ ẹ má jẹ ewé, ò pé kẹ́ ẹ má jẹ egbò, ṣùgbọ́n nígbà tẹ́ ti fi gbàgbọ́ nínú rẹ̀ pé ẹ bá gúnṣẹ́ odi, ọ̀pọ̀lọpọ̀ odi ẹ̀mí, oríṣi ayé ló wà níbi tá a wà yìí, oríṣi ayé. Ẹgbẹ́ ọmọ kan wá, bàbá rẹ̀ mùsùlùmí ni, Aláàjì. Àwọn ìyá fámìlì ìyá bàbá lọ, wọ́n ti gbé kiri gbé kiri, kò lè rìn, ọdún 12 ni. Ó ní kí n fà dìde, mo bá fà dìde, Ọlọ́run gbè fún yín kó rìn, ó dẹ̀ nà bẹ́ẹ̀. Òkìkí kan, arábìnrin kan, ọmọ ń bí àbísíwín ni, tó bá ti bí yọ ìyá wèrè láǹdì ráì. Mo gbàdúrà fún àti rí wọn lọ sí tẹ́ẹ̀sì, wọn ní kò sóyún nínú ọmọ tó gbé kò bímọ, ẹni yẹn bímọ báyìí, ọmọ yẹn wá kú. Ó ní kí n má sọ pé kí inú rẹ̀ wá ga, kò wá wú, má sọ pé kí inú rẹ̀ wálẹ̀.
Pàṣẹ pé kí ọmọ ó dénú mo ti pàdé, ó wá ní kábẹ́ẹ̀sì máa kà. Wọ́n lọ sí tẹ́ẹ̀sì. Nígbà sí tẹ́ẹ̀sì pátápátá, wọ́n rí i pé wọ́n ní òṣèlú ń bẹ̀. Mo ní àmọ́ tán sí nígbà òdòṣù kìíní ló bí èèyàn méjì. Bẹ́ẹ̀ ni àbúrò ọba arákùnrin kan ní ọba lákin, àbúrò rẹ̀ iyọ̀. Bẹ́ẹ̀ ni ìkan náà àwọn tẹ́pẹ́ àwọn ìrìnsẹ̀ Ọlọ́run wa, àwọn ajínigbé jí gbé torí pé Olúwa ní kọ́mọ̀ sí kọ́mọ̀ lọ ibi tó Olúwa ní kọ́mọ̀ lọ wa. Àwọn ajínigbé wá jí gbé. Nígbà jí gbé, wọ́n sì gbé èèyàn kan gbélé, wọ́n àbèrè owó, wọ́n àbèrè nǹkan kan. Àwọn gbàgbé mi sì ń ṣe prógámù kan lọ́wọ́, wọ́n bá sọ fún mi, àwọn gbàgbé bá ṣe ń fèdè fọ́, wọ́n gbélé ńgbà gbélé, wọ́n ní kọ́ bá tó àṣírí àwọn tó rọ́nà Òṣogbo ni. Wọ́n wá fárun rẹ̀ lọ. Nígbòde ọba ya wèrè, àwọn kérúbù bá pariwo, "Ó ti ya wèrè." Wọ́n ti àwọn aláṣẹ, àwọn wòlíì aláṣẹ kìnìkan ọba àwọn èèyàn lọ́gbọ́n kan lọ́ba. Nígbà dé ló ń ya wèrè, ìwọ ẹ̀mí wí tí ń bẹnu rẹ̀ wọnú mi wá. Wọ́n bẹ ní Mọ̀dẹ́kẹ́ báyìí, wọ́n porúkọ ẹ̀ Jésù. Ara ẹ̀ dẹ̀ yá. Kò àti rí ẹni tó jẹ́ lákìbòtò tá a gbàdúrà fún, àti ẹni tí ò lè ṣe. Kò sí ìsí àìsàn sáti tí mi tí Ọlọ́run ò tí wòsàn. Ṣùgbọ́n ọmọ ojúmọ́ báyìí ní àwọn ìgbà tó yẹ ó lè rán mi sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní orílẹ̀-èdè yìí. Ní ìsábà jí sí òṣèlú nígbà tí, ṣùgbọ́n a máa ń fi hàn mí nígbà òdi àkókò Tinubu. Ó lọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́pọ̀ àwọn oníkìsẹ́ni tí wọ́n ń jíṣẹ́ pé kí wọ́n bá wò pé ohun Ọlọ́run ò sí mọ́, torí mo ti máa ń rí Tinubu, kì í ṣe ó ti lé lọ́dún 5 kó tó kó òun sàárẹ̀ tí màá ti rí ìṣẹ̀dá ẹ̀ tí ó jókòó. Wọ́n á sọ fún mi pé òun ò fẹ́ lò pé mo kọ́ rí apárákùnrin kan ní Apábíò, ó wá síwájú mi, ó dúró, ó wá sọ pé òun fẹ́ dà rẹ. Wọ́n wá sọ fún ọ pé ọ̀pọ̀lọpọ̀ kù láti fi hàn, ṣùgbọ́n ọjà Ọlọ́run kún rẹ, wọ́n fún ọ ní gọ́vnà, wọ́n fún ọ ní sẹ́nítọ̀, ọjọ́ Ọlọ́run pẹ̀lú àwọn àpò. Nítorí náà á gbà lọ́wọ́ rẹ, á fi fẹ́ lómi, ṣùgbọ́n á wà fún ọ ní nǹkan temporary. Mo jẹ́ sẹ́yìn sí online. Ó wá ní pé tí wọn bá jẹ́ kí wọ́n lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe òun fi hàn mí, òun dẹ̀ máa ń sọ pé lọ sọ. Mo wá kó tó di pé ń ṣe election kìíní ọ̀pọ̀ yá lórí lọ́dún kan, bẹ́ẹ̀ bá rí fídíò yẹn, a jẹ́ pé Olúwa pé Tinubu ni ó wọlé o, pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òun ló ń yàn án pé yọ wọlé, òun yàn án fún ọkọ. Ẹ bá ṣe Donald Trump náà, ó ní kí n jẹ mọ jẹ, ó ní òun ló ń yàn nígbà tó bá wọlé wọlé kíní kan yàn pé òun ni yọ wọlé o, kéèyàn tó ṣe pé kíní á fi hàn mí. Ṣùgbọ́n torí iṣẹ́ tó gbélé wa lọ́wọ́, àìfẹ́ fi gbogbo ara máa jẹ́ iṣẹ́ òṣèlú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìpẹ́ corrupt. Ẹ bá ti ń jẹ́ òṣèlú báyìí, oríṣi mọ́tò lẹ́ẹ̀ máa rí, oríṣiríṣi owó náà máa gbé fún yín. Nígbà bẹ́ẹ̀ ń tẹ́ wá lẹ fẹ́ fight yẹn, ẹ wà burú jùlọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bá wo ọ̀pọ̀lọpọ̀ tó ń jà àtàwọn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn olè ni wọ́n. Ìgbà tí wọ́n bá gbé nǹkan fún wọn báyìí, ẹ rí i pé nǹkan yàtọ̀. Gbogbo wọn jà fẹ́tọ̀ ọmọnìyàn kí nìkan àti ìfún wọn ní nǹkan tán wà ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá béèrè pé ńbo náà ti dìde, bí wọ́n ṣe dìde nìyẹn. Lọ́wọ́ á di pé a ní ìdojúkọ àwọn káwọn àwọn náà dìde wípé kìíní kan tó lówó pé ká dájú ẹ̀sìn ni wá, á yàtọ̀. Ẹ ní Kìrìsìtẹ́nì ò lè sọ pé kí mùsùlùmí wá dó lábẹ́ òun, mùsùlùmí ò lè sọ pé dáná yá Kìrìsìtẹ́nì ẹ wá rẹ́gísà sábẹ́ òun. Á dẹ̀ ní freedom of kìíní ẹ̀ ń tàwa tẹ̀lé ó là ń pè ní Ọlọ́run pè funfun ní a sì mọ ọmọ rẹ̀ tá à ń pè ní ìwà láàyè ọmọ ní nǹkan. Nínú ẹ̀sìn yìí, èèwọ̀ kan tó tẹ̀ ní pé ẹ̀ṣẹ̀ tó bá ti dẹ́ṣẹ̀, tó pànìyàn, òrédìí òru, ọ̀jalè, mú nǹkan ọ̀tí ẹ̀mọ́ nǹkan, kò sí agbára. Mo ti dé àwọn ọ̀tẹ̀dó àwọn àjẹrí, mo ti dé ọ̀dọ̀ àwọn òkú rí, mo mọ tí ń ṣẹlẹ̀, mo mọ̀ pákúdá àyà wà, mo mọ̀ páwọn wíwọ̀n, mo mọ̀ páwọn àjẹ̀nú kan ń rìn kiri báyìí, mo mọ̀ páyé ń bẹnu ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n bá béèrè béèrè kan lọ́wọ́ mi, bẹ́ẹ̀ mi ṣe máa ń dáhùn ó yàtọ̀, torí ohun tí èmi ti rí ni. Ó ti ṣe sí àmì sí àánú ayé mi rí. Mo ti pàṣẹ fún ọ̀pọ̀ ènìyàn tó ti wọnú àkáǹtì wọn rí. Ó ti ṣẹlẹ̀ sí mi tó ti wọnú àkáǹtì mi rí. Mo ti rí oríṣiríṣi ẹ̀dá ẹ̀mí rí, àti rókù rí. Mo ti rí àwọn ẹ̀dá tí ń bẹ nínú odò rí. Mo mọ àwọn ìpinnu ọmọ wa yà mí lẹ́nu ẹlòmíì. Ó bá mi sọ̀rọ̀ nígbà táwọn kìrìsìtẹ́nì pé 27% tó ń dá wọn kọ sínú Báíbù, bẹ́ẹ̀ náà kọ sínú Kùránì. Tí ẹnìkan máa mú Kùránì tàbí Báíbù tó wá pé ah, ó ti mọ̀ tán, tàbí ọpọ́n afá, ọ̀tara rẹ̀ ni, ọ̀tara rẹ̀ ni, torí pé tí Olúwa Ọlọ́run wa ló ìkọ̀kọ̀.
Ohun tá a fi hàn ní tiwa àti ní àwọn wa. Gẹ́gẹ́ bí ẹ̀sìn ìpè fún ní, a ní tá à ń lò tá à ń pè ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ìnílé bí àwọn ṣe ń lo Kùránì yẹn táwọn lo kíní àwa tiwa, a ní tá à ń pè tá a máa ń pè ní ọ̀rọ̀. Tó yẹ pé ní àìpẹ́ báyìí a máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tí gbogbo àwọn èèyàn máa rí pé ọ̀rọ̀ pẹ̀lú ìmọ́lẹ̀. Ṣé ẹ rí, òtítọ́ ni wípé ọ̀nà Ọlọ́run kò fún ni ní èyí tó dá ayé àti ọ̀run. Òótọ́ ni pé ó rán ọmọ rẹ̀ wá sí ayé, èyí tí àwọn ń pè ní Jésù. Ṣùgbọ́n ibi tí ó ti wá tí wọ́n pè dárò pé bọ́ yóò ti lò gbà, àwọn èèyàn yìí ti manipulate ẹ, ọ̀pọ̀ nǹkan náà ti tún kọ̀ kó lè fẹ́fọ́ orílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n Ọlọ́run yìí wípé ẹ gbé ìgbésí ayé ìgbàgbọ́, ẹ gba èmi gangan gbọ́, ẹ mọ̀ mí nípa ọmọ mi kàn mọ̀ mí, gbé ìgbésí ayé tó yẹ kó o gbé kó o sì délé ológun. Ní ìgbà mìíràn ẹ mọ̀ pé mo sọ nǹkan kan pé ẹlòmíì ò gbàgbọ́ gbàdúrà pé ìwọ Ọlọ́run tó dá mi wá sáyé. Ẹlòmíì ó lóun sin Jésù, kò rí Jésù rí. Ẹlòmíì lóun sin òǹtẹ̀lì Muhammed, kò rí Muhammed rí, kò rà á láàrin. Ẹlòmíì kò rí Jésù rí, kò rà áńgẹ́lì rí, kò rí nǹkan kan rí. Ọ̀pọ̀ Jésù ló wà. Jésù dúdú wà. Ẹ bá dé London báyìí, wọ́n ti ń gbàwòrán rẹ̀. Jésù tí wọ́n ń sọ nígbà tí Jésù yẹn gan ló gbà, ọ̀pọ̀ Jésù ló wà. Jésù yẹn gangan ni Jésù Kristi ti Násárẹ́tì, tá a bí nílùú Násárẹ́tì, níta fi identify ẹ̀ nìyẹn torí agbára àti fi ṣiṣẹ́ iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ píkṣọ̀ tí wọ́n rí yẹn kì í ṣe àwòrán Jésù, àwòrán àwọn òṣèré. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó kún pé Jésù lọ́jọ́ pé ìmùlẹ̀ ni. Ó dàgbọ́n pé Ọlọ́run tó ń sìn ọgbọ́dọ̀ lè rí àpẹẹrẹ kó àpíà sí ọ nítorí pé ọmọ ló pera rẹ̀. Inú ẹ̀sìn ìpè fún nígbà pé ọmọ ni wá. Tí ọba ti gba Ọlọ́run ìpè fún ni ní ìjẹ́ Ọlọ́run gbogbo àgbáyé tó tẹ̀lé pé mọ́ tẹ̀lé ọ o, ọyọ ọgbà nípasẹ̀ ọmọ rẹ̀ ọgbà ọ, tó o sì fi ayé rẹ̀ fún, tó o sì fàfẹ́sẹ̀ ètò ìjọba ọ̀run rẹ̀ dájú. Ọ̀run wá sáyé lòtítọ́ láti wá sọ Jésù yẹn tó lè wà láàyè ọmọ ní kó sọ pé ọmọ kò lè so ohunkóhun fúnra rẹ̀ o, bí kò sí tó bá rí pé bàbá ń ṣe é. Ó sọ pé ohun ọ̀dà wà, ó lóòótọ́ pé kó gbà ń gbọ́, pé wọ́n gba bàbá àwọn gbọ́ kó lè gbarí wọn sí ọ̀nà tó ní pẹ́ mọ̀ pé àwọn tó wà láyé gbà wọn ò mọ̀nà. Ìbọ̀rìṣà ọ̀pọ̀, olè jíjà, ohun kéèké. Ṣùgbọ́n ẹni bá ti gba Ọlọ́run yìí gbọ́ tó sì pa òfin ẹ̀ mọ́, ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ agabagèrè pọ̀ nù wọn. Ẹlòmíì ló ń fàyè fún Jésù, yóò tún máa ṣàgbèrè, yóò tún máa kówó jẹ, yóò máa mọ ti ẹgbẹ́ ẹ̀ mọ́lé. Nínú ẹ̀sìn pé fún ní ìrẹ́jẹ ní kò síbi tẹ́ni ń lọ, kò ní láti sàgbára. Inú ẹ̀sìn yìí tó bá tẹ pa òfin Ọlọ́run mọ́, agbára wà. Kò sí pé ẹnìkan wà pé òun là jẹ yọ̀rọ̀ pé ajé ọ̀làgbára alákìísà làjẹ àjẹ́ lásán lásán, tàbí ẹnìkan wà pé òun lògbó ni pé ìwò. Nínú ẹ̀sìn yìí kò rí bẹ́ẹ̀. Tó bá ti ní agbára, ẹnìkan wà pé irú wo yà, kí ni jẹ́ ìwò yà, kò sí nǹkan kan, èṣù lélẹ́yìn. Nínú ẹ̀sìn yìí ó gbà pé gbogbo tó ń dá kò fún yín lágbára lórí rẹ̀. Lèyí bí Ṣàngó, lèyí bí Ọya, láti Olúwa, lèyí bí Èṣù, pé mo fún yín lágbára lórí rẹ̀, ẹ ṣe agbára lórí rẹ̀, ẹ pàṣẹ fún wọn, wọn yóò lọ nípa orúkọ mi. Ìdá Ọlọ́run ìpè fún ni tọ́jà ayé tàbí ìránṣẹ́ rẹ̀ ìwàláàyè ọmọ oní nǹkan. Torí ọ̀pọ̀lọpọ̀ áńgẹ́lì lọ́dá pé tẹ́ bá ti pè gbogbo àwọn agbára yẹn ó sàlẹ́ǹtì, wọ́n tẹríba fún yín gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ rí àmì rẹ̀ nínú ayé yìí. Tẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ àwọn èèyàn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn bìlífù lórí nǹkan kọ fún wọn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ kìíní, àwọn sáyẹ́ǹsì tí wọn ò fi gbà wọn gbọ́, nítorí pé wọn ò lè àwọn gangan wọn ò sí nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ohun tí wọ́n kà ni wọ́n ń sọ, wọn ò rí. Èmi báyìí mo rí Kristi rí tó farahàn mí, mo rí gbogbo àwòrán tó wà láyé, kò sí àwòrán rẹ̀ ńbẹ̀, kò sí àwòrán rẹ̀ ńbẹ̀. Sẹ́ńtì ò rí rí tọkàn lọ gbé àwòrán arákùnrin àbí márùn-ún sí mẹ́fà náà ti ṣe fíìmù tó dẹ̀ hàǹgẹ̀ tó dẹ̀ ń forí balẹ̀ fún. Ó ti sọ̀rọ̀ ìsá ẹ̀ṣẹ̀ nìyẹn lọ́tọ̀. Ẹlòmíì ò rí ànábì rí, ẹnìkan kan kọ nǹkan nípa ànábì, òun náà ẹ wò ó, àsìgbà ẹ̀sìn ló dífá fún Boko Haram. Ẹ wò gbà tí ó padà ṣẹlẹ̀ tí wọn kàn fa sàtífíkètì wọn ya, Tán fọ́n certificate wọn ya, tán ní àwọn ọ̀pá ẹ̀kọ́ báyìí wọ́n ti ya, tán kan sọ pé dandan gbọ́dọ̀ gbà nínú àwọn ẹ̀sìn mùsùlùmí nìsín. Ẹ rí i pé tẹ́lẹ̀ wọ́n rò pé bọ́yẹ̀ ẹ̀sìn kan làwọn ní ìsìn, àwọn kan tó ti jáde pé ẹ̀yin kan ẹ̀ kì í ṣe bá ṣe ṣe mùsùlùmí nìyẹn, ẹ̀ ń ṣe ìṣòro tán bá rí àwọn gan wọ́n fi àwọn Kìrìsìtẹ́nì ju àwọn náà pọn náà ni, torí tí wọ́n ti béèrè nǹkan kan lọ́wọ́ wọn tán lè dá kan pọn náà ni. Mùsùlùmí gangan tí wọ́n ń sọ̀pọ̀tì wọn ti sá fún wọn báyìí, nítorí pé àwọn ò rí àlà yẹn gangan rí. Wọn ò béèrè pé ìwọ Ọlọ́run gbogbo àgbáyé o, ṣé ìwọ láàlà sótìtọ́ lọ rán Muhammed sí, ṣùgbọ́n tán kọ́ lẹ̀ ni wọ́n gbà. Ó ní ẹ wá, ẹ máa wádìí gbogbo àwọn ẹ̀mí Ọlọ́run ló dá yín, ọmọ Ọlọ́run ni. Tó bá dé pé ọmọ Ọlọ́run ló dá yín, èyí náà mo ń gbà tí mo lọ sí London, mo bá arákùnrin kan sọ̀rọ̀ láti Somalia, mo sì bá a sọ̀rọ̀ nípa ló sọ ọmọ nípa Ọlọ́run gbogbo àgbáyé. Sọ pé ah, ó ní ànàbí àwọn ànàbí ìmọ̀ kìnìún kan, òun nìkan ni seal of prophet kìnìún kan. Mo wá bi léèrè pé Ọlọ́run ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀. Mo wá ní sóun lálàá? Ọlọ́run lálàá. Ó lálàá sí Ọlọ́run kan sùn ni. Ǹjẹ́ ọ̀dẹ̀ fà níjọ́ kan tí ẹ̀ lálàá tó kàn dé ẹ̀sẹ̀ rí? Ó lóòótọ́ ni, ó lóun ti lálàá tó ṣiṣẹ́ rí. Ǹjẹ́ ìwọ wá wà ní lọ́wọ́ Ọlọ́run? Ó lóun ò béèrè, ó ní tọ́ka wọn ni. Mo ní ó yẹ ó ti lájú ju kó o béèrè lọ́dọ̀, ó yẹ kó o béèrè Ọlọ́run tó dá mi o, kí ló fẹ́ kí wọ́n á ṣe láyé? Ó lè tó òun fẹ́ tó bá ti gbọ́ Kristi ní máa ń bì ní. Èmi ọ̀bọ sọ̀rọ̀ Kristi, èmi ń bọ́ sọ̀rọ̀ ẹni tó dá ọ, tó dá ọ wá sáyé gangan, tó dá ọ wá sáyé, tó ẹni tẹ́ ẹ pè ní Kristi, ẹni tó rán, kí ni ìlàkalẹ̀ rẹ̀ fàyè rẹ̀? Ó ní wòlíì, ó ní wọ́n sì wá sí ìtẹ̀lé yín, ó ní òun tí ìgbélé, ó lóun rántí kò máa ń lálàá, a dẹ̀ máa ń bóun sọ̀rọ̀ gidi. Ǹjẹ́ wọ́n fààyè fún láti bọ́ sọ̀rọ̀? Kọ́ wa bílẹ̀ Ọlọ́run tó dá mi bá mi sọ̀rọ̀, kí ni ọ̀nà wo ló fẹ́ gbà? Mo lọ sí orílẹ̀-èdè London. Ǹjẹ́ mọ̀ wípé àwọn kan tí mò ń bá sọ pé àwọn ti gbọ́rù ẹ̀sìn rí, òun tí máa ń gbọ́ pé ẹ̀sìn ìpè funfun ní ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àtọ́jọ́ mínísírì, ẹlòmíì ò rí bàbá ò farahàn yọba ń sọ tẹ́ bá fẹ́ máa sọ, tẹ́ fẹ́ máa pọ̀ sọ pé àwọn rí gangan fúnra wọn. Ìkànnì àwọn ìránṣẹ́ Ọlọ́run wa ó rí fúnra rẹ̀, bàbá farahàn ni. Ẹlòmíì gba orúkọ ni, àtìlẹ́yìn tó gba nọ́mbà rí, wọ́n lè kéde o, ṣùgbọ́n nínú ẹ̀sìn ó sọ pé òun ló máa ń darí ènìyàn wá, òun ló máa ń mínísà sí ènìyàn pé kì í sí èyí ẹ̀ bá sọ̀rọ̀. Mi nídìí láti jà fún Ọlọ́run, ṣùgbọ́n tó bá ná mi lọ́gbà màá jíṣẹ́, ṣùgbọ́n nídìí láti jà fún kó tó fi sẹ́. Ìgbàgbọ́ wa ni pé tá a bá ti tẹ̀lé Ọlọ́run pè fún ni, tí a dẹ́ṣẹ̀, tá a mú nǹkan míì mọ́, tí a sì gbégbèsè ayé tó bá yẹ ká gbé, tó fi ayé tiẹ̀ pa ẹlòmíì lára, torí pé nínú ìgbàgbọ́ wa sọ pé owó ń bẹ nínú ìpè yìí, ọlá àti ọ̀rọ̀ ń bẹ nínú ìpè yìí. Mọ́ wà lọ síta, mọ́ béèrè lọ́wọ́ èṣù. Ọlọ́run ìpè yìí fẹ́ kó wá lọ béèrè lọ́wọ́ èṣù nǹkan kò ní kọ́ mọ̀sí nǹkan kan. Ó fi ọlá àti ogun fún pé ó ní Ọlọ́run, kò sì sí ogun tí ò ní jà. Ìjọba Ọlọ́run ènìyàn á gbàgbọ́ nínú àjíǹde wípé àkókò kan ń bọ̀ tí Ọlọ́run ó mú ìdájọ́ wá sórí ohun gbogbo. A gbàgbọ́, ṣùgbọ́n Olúwa nínú ìpè yìí sọ fún wa, nínú ẹ̀sìn yìí sọ fún wa wípé òpin ayé kì í tí ì dé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìran amúmi lọ sí ìran kẹta sí kẹrin tí ń bọ̀ àlógbà. Nínú àwọn ìran kẹta yẹn, àwa fún mi pé wọ́n ní ọ̀pọ̀, wọ́n ní ọgbọ́n, wọ́n nínú ìmọ̀ ìjìnlẹ̀, technology, sáyẹ́ǹsì, gbogbo wọ́n ní ìmọ̀ ju àwọn yìí lọ. Wọ́n sì kún fún ìwà búburú nínú àwọn ìran tìjẹ́ ń bọ̀ yẹn. Wọ́n fẹ́ máa wádìí Ọlọ́run ju báwa ṣe ń wádìí Ọlọ́run yìí lọ. Wọ́n fẹ́ máa béèrè nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tá a pè ní ẹ̀sìn ní ọ̀pàrẹ́, nítorí pé wọn àwọn ẹ̀sìn tí wọn ò ní update yẹn, tí ó dàbí wípé ó lọ pé ohun kan báyìí ní í ṣẹlẹ̀ ní àkàtà mi. Ṣé mọ̀ pé nínú pé ọmọ kékeré ń gbóòhùn, tí bá ní mo rángẹ́lì báyìí, àwọn náà rí. Tí n bá purọ́, àwọn kan nìyẹn. Ibi tí ó bá ti rí pé báyìí pé n tí bí òun sọ òun ní òpin. Tí n bá ní mo rí áńgẹ́lì, àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí wọ́n á rí. Tí n bá sọ pé mo rí nǹkan tẹ́yìn ò rí, Ọlọ́run sọ pé n jíṣẹ́ fún lónìí, fún lọ́la, ó yẹ kí ẹ sọ pé Ọlọ́run yìí ó lè bẹ́ mi náà sọ̀rọ̀, sẹ́rú ni mí ni, nígbà mọ́ ni mí, ó yá bá mi sọ̀rọ̀. Tó wá bá yín sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ti ní confidence inú rẹ̀? Ayé tí ń bọ̀ yẹn, ó pé rúdurùdu yóò pọ̀, pé Ọlọ́run ó mú ìdájọ́ wá.
Sí ayé àwọn nǹkan kan, àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni yóò máa ṣẹlẹ̀ tó pé àwọn ènìyàn wọ́n kún fún rúdurùdu, wọ́n kún fún ìwà ìbàjẹ́, wọ́n máa ń gbé oríṣiríṣi nǹkan jáde. Àwọn ẹ̀dá mi kan ti ṣẹ̀, tí wọ́n ti ṣẹ̀. Arákùnrin kan wá bá mi, mo wá gbàdúrà fún un, mo ti gbàdúrà fún un, mo wá sọ pé ẹ̀yin ìran méjì mo ní Olúwa sọ fún mi pé ẹ ti ṣe àwọn nǹkan kan tí ń àfẹ́ ti ayé yín, ẹ rántí nǹkan kan tẹ́ ẹ ti ṣe tí ń mówó wá fún yín. Wọ́n ti fún wọn ní ọ̀npọ̀ àwọn, ó fún àwọn ní nǹkan pé káwọn bá ti ṣe nǹkan báyìí, owó wọn tó bá ti wá sí báyìí, ó ní àwọn dídí máa ń rí owó ní wọ́n lè dédé gbaṣẹ́ ńláńlá. Mo wá sọ pé ó ń gba nǹkan kan lọ́wọ́ yín tẹ̀yìn ọ̀hún. Nǹkan máa ní òun rántí pé ohun ìlówó yẹn kó jọ. Nǹkan ní pé obìnrin ohun òlókè ohun kàtí ẹ̀rọ tó wọ́n fẹ́. Mo ní ẹ wá lọ wo ẹ̀gbọ́n yín ọkùnrin yẹn tó ṣe é. Ọlọ́pọ̀ gba nǹkan kan ńlá kan, ó ní òbí mọ̀, mo ní òní bímọ. Ǹjẹ́ báwo ló ń ṣe pé òun wọ mọ́tò, nǹkan ìdè rí ẹni yẹn tó dúró nídùú ènìyàn, ó wá bóun sọ̀rọ̀. Nígbà tó wá bọ́ọ̀lẹ̀ tó máa lọ sọ òun fẹ́ ṣe lóore, ó wá fún un ní wípé nǹkan báyìí báyìí tó bá ti dé ìyọ́ mọ̀ ṣe fún un. Pé ṣùgbọ́n yóò gba nǹkan lọ́wọ́ rẹ̀, kò wá sọ nǹkan tí ó gbà fún àwọn ẹ̀dá kan bá. Olúwa àti gbé mi lọ sí ìtẹ̀dórí nínú omi tí mo dúró báyìí tí mo rí pé àwọn ẹ̀dá kan ń jáde láti inú omi. Wọ́n wá ní agbára láti wọ́n lè yí padà dọkùnrin, wọ́n lè dobìnrin. Wọ́n bá ṣe dobìnrin, wọ́n kó obìnrin náà, tọ́jú pé kò náà fẹ́ dìwì tí wọ́n wà ní ayé. Wọ́n bọ̀ ọkùnrin lò pọ̀, tó bá bọ́kùnrin lò pọ̀ tí ó bá ti kú kò lè sí. Wọ́n kó nǹkan kan lára rẹ̀. Ògo rẹ̀ wo mi nìyẹn. Bẹ́ẹ̀ náà ṣe sóbìnrin. Fún táìmù kan, mo gba mẹ́sẹ̀jì, mo wá rí pé àwọn méjì kan, ọkùnrin àtọkùnrin, ń bára wọn sùn lójijì. Bí yẹn ṣe tán, ìjà díẹ̀ kan wà láàrin wọn. Ni obìnrin yẹn bá sáré lọ, lọkùnrin máa ń bẹ̀dá kùn kí ní kan jọ parí bẹ́ẹ̀ sí lọ. Àwọn mo wá ń kóòtù ẹ̀kan náà, mo kàn rí pé ọwọ́ inú igbó, níbo tó wọ́n igbó yẹn, ó dàbí pé bíúdì bíi ilé àtàjà pẹ́pẹ́ bó ṣe ọkàn di ẹranko ni, ẹranko gidi o. Ọba di ẹranko, bó ṣe ẹranko, àwọn ẹranko ẹgbẹ́ bá wọn á sọ pé ó ní àwọn tó pera àwọn lẹ́nìyàn yẹn, àwọn adarí wọn, ó ní olókòòrùn ni wọ́n. Ó ní tí ẹ mọ̀ pé èèyàn mẹ́rin pé lòun ti sáré ba yé ẹ̀jẹ̀ bó ṣe lọ yìí. Ó wá ní kan nú wọn tó ń ba yé ẹ̀jẹ̀ kan, ó ní wọn à ń kiri báyìí. Wọ́n á sọ pé ìwọ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń wò pé tẹ̀ ń wò pé ènìyàn kí ẹranko ni wọ́n. Táìmù kó tó nípa wá sèkò, mo kàn dé rí i pé Olúwa sọ pé ó ní àwọn ó ní wọn àwọn pàǹtí, ó ní sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ ń forí rìn báyìí. Ó ní ẹranko ó ló wà nù, ó ní ó wà nù wọn. Nínú ayé ẹranko wà ń bẹ̀. Ní táìmù coronavirus kó tó ṣẹlẹ̀, Olúwa sọ fún mi pé àìsàn ńlá kan wà. Àìlèsí fẹ́díò yẹn nínú fídíò pé yóò spread. Nígbà mo wá ń gbàdúrà fún Olúwa kí ni ìdí àìsàn yẹn, mo wá rí i pé lójú ọ̀run wọ́n tú nǹkan yẹn sílẹ̀, ló dàbí kẹ́míkà wá black, ẹni tó bá ti fi mú kó báyìí ọ̀nà àìsàn yẹn. Mo wá lọ sórí prógáàmù bóyá Ayéfẹ́lẹ́ ni, wọ́n pariwo pé kò sáìsàn, pé kò sí coronavirus, pé agbára díẹ̀. Mo ṣe sùn báyìí, mo kàn rí nǹkan yẹn, egungun ni, ó dẹ̀ ń bọ̀. Ó lè mi tó ní òsì yìí, ohun àìsàn yẹn rèé o. Mo ní òsì yìí, ó lóun kò sára mi. Mo ní èmi ọ̀la àgọ́ ara Ọlọ́run pẹ̀ fún mi nínú. Mo sì wọ̀ mo ní nǹkan yẹn tó scan rẹ̀, ó dẹ̀ dálẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí lórí láyé òde ọ̀run ló ti ń fara hàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí Ọlọ́run sì dààmú kálukú, ṣùgbọ́n nítorí ẹ̀sìn tẹ́lòmíì kan ìgbà tán kàn kọ́ kò jẹ́ kó lè béèrè ìdí tí a fi rán wá sí ayé àti iṣẹ́ tó wá ṣe. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wá ń rìn nínú ìjìyà, nínú ìpọ́njú. Ẹ wo ìdí bóyá ẹ máa rí mi pé mo máa ń sọ ohun kan lórí Tinubu. Ìdí tí mo fi máa ń jíṣẹ́ lórí Tinubu yàtọ̀ tó bá ti fún mi nígbà tí Sàràkí lọ́ngbà náà, Tinubu àti Oshiomhole iná jábọ́ ọ̀pọ̀lọpọ̀ sẹ́nu fún mi, ṣùgbọ́n ló wá Tinubu fún mi. Mo rí Sàràkí ńgbà náà, mo wá rí i pé ó wà lórí àga ní wọ́n á tì báyìí, mo wá ní Tinubu àti Oshiomhole, wọ́n á sọ Sàràkí, àwọn kan náà wọ́n á sọ ọ́ lẹ̀. Mo ní ara ìyọ́ jábọ́. Olúwa sọ fún mi pé òun ní mísà tó ń fẹ́ gbé fún arákùnrin pé kí n má rìn títí títí yéé dé ìjọba, dé nínú ìjọba rẹ òkùnkùn àti ìmọ́lẹ̀ ni ó sì sẹ́pọ̀ ọ̀pọ̀ kàbá ni ó dìde nígbà fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀. Àti sọ ó ti lé lọ́dún kan fún ìgbà pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀ o, ṣùgbọ́n yóò borí, pé wọ́n fẹ́ dìtẹ̀ o, pé ṣùgbọ́n wọ́n tó àṣírí wọn. Nígbà tí mẹ́sẹ̀jì yẹn jáde, wọ́n ti dá irọ́ ní kíní kan, mẹ́sẹ̀jì yẹn sì wà lọ́nláìn bẹ̀tẹ́ bá ṣáàjì fún pé ee kíní ọ̀nbẹ lọ́nláìn ẹ̀ rí ṣùgbọ́n ó ní ìwò ìjọba yìí pé kí n sọ kì í ṣe pé òṣìṣẹ́ o tó lọ pé ìjọba tí ìjọba tí ọba ti mọ wọn bá ṣiṣẹ́ kì yóò lè yọ.
Gbogbo wa kò ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n, mọ̀dàrú náà jẹ. Ọ̀pọ̀lọpọ̀ mo kàn máa ń wo àwọn ọmọ Yorùbá tó ń gbógun tì bíi dídìrín àti àwọn ọ̀pọ̀lọpọ̀ tó pẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ tó pẹ́ ní Kìrìsìtẹ́nì gan tí ń gbógun tì, dìdìrín ni wọ́n. Olúwa sọ fún mi pé àwọn fáìlì kan ń bẹ lọ́wọ́ rẹ̀ torí á ṣèjọba mi jẹ́ á ṣèjọba mi ló jẹ́ ń wọnú Tinubu báyìí. Olúwa ti fún un ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a bá rí aṣẹ̀ṣẹ̀ gbèsè kan fún un recently, gbogbo ohun tí Tinubu nílò láti wáìpù wọn lóní, ṣùgbọ́n torí pé àṣejọba mi, torí pé àwọn tó fẹ́ wáìpù wọn wà lára àwọn tí yóò lò fún ètò ìjọba àti wọlé ni ló fi máa ń ṣe pé kínní àtàntàn gbé èèyàn pa o. Ó ní Ọlọ́run fún un ní ọpọlọ. Ọ̀pá méjì ní bẹ nínú kínní yẹn, akọ̀tọ̀ bọ́pàá fún ẹgbẹ́ ọ̀pá fún ó fún lọ́pọ̀ láti wáìpù wọn, ọ̀dẹ̀ mọ́ tán wà ní ìkíyà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ọ̀nà ló pín sí. Ọ̀nà àkọ́kọ́, ó ní àwọn ẹ̀sìn tó bá fẹ́ ṣe yọ wọnú ẹ̀sìn lọ, yọ gbàgbé pé freedom of religion, ọkọ̀ gbọ́dọ̀ gbàgbé. Ẹni tó bá ti ṣẹ̀, ọgbọ́dọ̀ arrest ẹ̀, no matter what bó ti wulẹ̀ jẹ́, no matter the personality of ẹni tó ń jẹ́. Tó bá arrest ẹ̀, tó bá jẹ́ mùsùlùmí, arrest. Tó bá jẹ́ kìrìsìtẹ́nì, arrest ẹ̀. Tó bá jẹ́ ẹ̀sìn pè fún ni, arrest ẹ̀. Ẹ gbọ́ lẹ́nu rẹ̀. Àwọn ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì ní òṣèlú. Àwọn kan ń ṣe òṣèlú tó yẹ pé nígbà ń ṣe nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn kan fi ṣe òkòwò tí wọ́n nìyẹn tí wọ́n fi ń wówó, tí ó yẹ pé àti wọ́n fẹ́ fowó, wọ́n ti wá sponsor àwọn tó ń jẹ́ pàtàkì nínú òṣèlú. Ẹ̀kẹta ni àwọn external body, àwọn border láti ọ̀dà kìíní tí wọ́n ẹ̀kẹrin àni wọ́n ń sponsor rẹ̀ tí wọ́n ó gbìyànjú láti build border. Àwọn orílẹ̀-èdè kan wà tó fẹ́ mú orílẹ̀-èdè yìí lẹ́rú, wọ́n gbìyànjú láti ṣe. Ọ̀dájú ní máa ń ṣèjọba orílẹ̀-èdè, give order. Ó tún wá wò pé nítorí pé wọ́n tún wá ní àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ tí wọ́n wà nínú àwọn agbófinró, àwọn kàbá yẹn àná ń fún àwọn kìíní lọ́wọ́. Ohun tí wọ́n bá ti gbà, bí ìbá ṣe Ọlọ́run tó ti sọ pé òun nífẹ̀ẹ́ rẹ̀, kò sí bó ti fẹ́ ṣe. Nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe kí náà ní gbéjọba fún mo náà gbéjọba fún àdúró tí torí Olúwa sí mi lójú tí mo rí àwọn tí kìrìsìtẹ́nì mọ́ kọ́ rí gbogbo àwọn àgbààgbà tí wọ́n dúró tán àwọn ìjọ wọlé tán ní àwọn lọ ṣe pé kìíní, ṣùgbọ́n nítorí pé Olúwa ti sọ mo ní àrùn láti rẹ̀ máa dùn wọn. Lẹ́yìn náà la rí àwọn mùsùlùmí kan náà táwọn náà gbé òbí fáwọn àwọn èèyàn máa ń wọ ẹni tí wọ́n fi sí rí ipò tí wọ́n mọ̀ dàbáyé, tí wọ́n mọ̀ dàbáyé kọ́ ya ṣe bí ìdí tàwa, ṣe bí ìdí tàwa. Ohun tí torí pé Tinubu ọmọ ọ̀rọ̀ pa òun náà níbi tó wíìkì sí o, òun náà níbi tó wíìkì sí o. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá sọ pé ẹni báyìí mo fẹ́ lò, ẹlẹ́ẹ̀fẹ́jọba tó pé ẹ ní ṣọ̀kan, kò sí ṣọ̀kan. Bíjọba ilé ìbá lọ, àwọn yẹn náà wà ń bẹ̀. Bíjọba ilé ìbá lọ, kò ní fẹ́ kíjọba yòmíì tó fẹ́ débẹ̀ ó ṣàṣeyọrí. Àwọn tó kún ìjọ náà mú jẹ́ àwọn opposition party, wọ́n wá gbogbo ọ̀nà láti falẹ̀ náà fẹ́ kó ṣàṣeyọrí, kí wọ́n bá lè sọ pé n tí ń ṣe yìí o kò dáa. Nígbà tí orílẹ̀-èdè tá a pè ní orílẹ̀-èdè tẹ́nìkan ń prophesy sàṣà pé kí orílẹ̀-èdè yìí ó pọ́n ṣé ọ̀sẹ̀ tí wọ́n wá wù ọ̀nà láti jẹ́ pé àsọtẹ́lẹ̀ tó ń sọ yẹn o ọ̀sẹ̀ tí wọ́n á lò kí ló yẹ kí ìjọba ó ṣe, ọ̀yẹ̀ kan gbé e. O ti sọ lákọ̀ọ́kọ́ pé tó bá di kíní o pé ìbò yẹn kò ní sí, ìbò sì wà. Ìyẹn ti pé ó ti yẹn nípa àsọtẹ́lẹ̀ tó sọ tí ìjọba orílẹ̀-èdè bá fẹ́ mọ̀ fún wọn mọ̀ sí lè fọ orílẹ̀-èdè mọ̀. Ó ti sọ̀sọ́tẹ́lẹ̀ nípa pé kò ní sí ìdìbò, ìdìbò wà. Ó ní ààrẹ ò ní wọlé, ó dẹ̀ wọlé. Ó sì tún fi ẹnu láti máa sọ pé òfin ààrẹ rẹ fún orílẹ̀-èdè rẹ, orílẹ̀-èdè yìí wọ́n bàjẹ́ gan. Ìbàjẹ́ freedom nítorí pé ó bá fún èèyàn ní òmìnira láti sọ̀rọ̀, kì í ṣe pé kó wá máa fi òmìnira ti tiẹ̀ ba nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó yẹ pé wọ́n instigate àwọn kan against ìjọba orílẹ̀-èdè yìí. Irú àwọn nǹkan báyẹn, orílẹ̀-èdè yìí Ọlọ́run pèsè àlàáfíà bẹ̀, ṣùgbọ́n lọ pé wọn ò mọ ẹ̀ṣẹ̀ pọ̀, ìpànìyàn pọ̀, dandan ni káwọn èèyàn jìyà. Bí òun wà níbi ìgbà ni pé eegun àdájọ́ ọ̀jẹ̀ lòmíì, nítorí pé ìwọ ẹ̀ṣẹ̀ ọkọjá. Àní bá lọ ṣé rí tẹ bá gbọ́ àsọtẹ́lẹ̀ wa ní January, Olúwa pé ìtàjẹ̀sílẹ̀ yóò pọ̀, ó pé ọ̀pọ̀ ní òkú, ó ní ọ̀gbọ́n béèrè ẹ̀jẹ̀. Ohun àkọ́kọ́ tó yẹ kó lọ́pọ̀ mọ̀ ni pé májẹ̀mú kan náà fi pinlẹ̀ orílẹ̀-èdè, májẹ̀mú ẹ̀jẹ̀ ni. Àwọn bàbá wọn wọ́n ti bẹ́ èṣù múlẹ̀ ní àpọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìṣeféfé ojú àwọn èèyàn ọmọ Ọlọ́run, wọ́n ń pè àwọn ọmọ Ọlọ́run. Ṣé ẹ rí kí ènìyàn sọ pé yóò kọ́ńpìlì bẹ́ẹ̀ bá dénú mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n lè pé ẹlòmíì ò gbowó ni, ẹlòmíì ò pé pẹ̀lẹ́ ẹ̀ sábà mowó, bẹ́ẹ̀ dénú kìsẹ́ni, bẹ́ẹ̀ dénú gbogbo ẹ̀sìn, bẹ́ẹ̀ náà lábàláyé borí olórí. Ìtàjẹ̀sílẹ̀ ọ̀pọ̀ èèyàn àkọ́kọ́. Olúwa, ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olúwa mọ̀ kì í ṣe orílẹ̀‐èdè nìkan ní fojú kọ ìṣòro ìyẹn. Olúwa ti sọ ọ̀pọ̀lọpọ̀ nígbà tá a wọ́n ní mẹ́sẹ̀jì kan tá a sọ wípé ó ní báyìí ni Olúwa wí, ó ní wọ́n fi ara ní yín, ó ní ọlọ́gbọ́n yóò wù àbí aláìlọ́gbọ́n, ó ní wọ́n fún yín ní ìjọba amúnisìn tí wọn yóò mú nísìn kẹ́ ẹ lè mọ̀, nítorí pé orílẹ̀-èdè mo fẹ́ nìyí. Ìyẹn gan-an ó tó bí bá tó márùn-ún, ṣùgbọ́n àwọn èèyàn gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ tó máa ń kọ́mẹ̀ntì yẹn, àwọn gangan náà tó máa bú ẹni tí Ọlọ́run rán. Wòlíì ìránṣẹ́ Ọlọ́run tó tí ò bá ti purọ́ fún wọn, pé abẹ́ ṣe ń ṣe ni ẹ máa ṣe lọ, ẹ máa pa àyàn inú wọn níṣù. Ohun àkọ́kọ́ yàtọ̀ sí pé bóyá èṣù ń bá wọn jà, orílẹ̀-èdè gangan wà nínú ìbínú ọ̀rọ̀. Ohun àkọ́kọ́ tá àkọ́kọ́ sọ ni pé kí gbogbo ènìyàn kan dá Ọlọ́run mọ̀, nítorí pé wọ́n kàn ń purọ́ mọ́ ìjọba ni, ọmọ ẹ̀yìn gangan burú. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́rí Yorùbá dára lótìtọ́, ṣùgbọ́n ìwà àgàbàgebè pọ̀ lórí ìpínlẹ̀ Yorùbá yìí. Àwọn alágàbàgebè inú wọn ò kónú, wọ́n máa ń wọ̀nà láti fara wọn lulẹ̀ ní èèyàn. Ìwà pé ìtèmi ni kọ́ dára, ká máa gbéra wọn lẹ́sẹ̀, ká fara wọn lulẹ̀ ọ̀pọ̀ nínú kíní Yorùbá yìí. Kí ẹnìkan máa wúra rẹ̀ kóun ló mọ́ jù, kó yẹ kóun gan ló burú jù, ọ̀pọ̀ nínú èlú Yorùbá yìí. Ọlọ́run nígbà tí Olúwa bá sọ pé ìtàjẹ̀sílẹ̀ yóò wà, kì í ṣe pé ìjọba o, ẹ wá tó ní pé ìjọba àwọn ló ti jọba, ló ti rèé orílẹ̀-èdè yìí tí ò sáré. Ẹ lọ́ọ́ wò ó, láti gbà tá a ti gbòmìnira ní 1960, kò sí ìṣèjọba. Ayé Ọbásanjọ́, ká bẹ̀rẹ̀ láti Ọbásanjọ́ ní ti ìjọba alágbádá rẹ̀, àwọn èèyàn pariwo. Ẹnu ìgbà díẹ̀ tí Yar'Adua lò, wọ́n sunkún ni o. Jonathan débẹ̀, wọ́n ní ọ̀dà àǹfilẹ̀. Èyí tí Buhari náà tún débẹ̀, wọ́n tó pariwo. Tinubu débẹ̀. Sẹ́rí gbogbo àwọn èèyàn, gbogbo ariwo tó ń pa yẹn láti jẹ́ kán ní ìjọba yẹn kú tí mi bá débẹ̀, torí inú gbogbo nǹkan ní ìdàn kó lọ yẹn, Tinubu ló dájú. Tí mi bá débẹ̀ fẹ́yìn pariwo ni. Ohun àkọ́kọ́ sí gbogbo èèyàn lọ ọmọ Ọlọ́run ìyàwó sẹ́yìn títí security yóò mọ níwọ̀n, yóò mọ níwọ̀n, ṣùgbọ́n àwọn èèyàn náà sì gbọ́dọ̀ kù bí ọ̀nà míì ìyà ọ̀jẹ̀ ẹlòmíì. Ọlọ́run fẹ́ kó àwọn àyànfẹ́ rẹ̀, èyí bí mosque, èyí bí mọ́sálásí o, èyí bí àwọn tó gbọdọ̀ àwọn nínú alábàláyé o, èyí bí church o, inú bẹ̀ gangan ní òkùnkùn bímbím wà. Bẹ́ẹ̀ ni àwọn náà tó wọ́n sọ pé àwọn dúró, àwọn gan burú. Ohun àkọ́kọ́ Ọlọ́run fẹ́ kán dàn mọ́ gbogbo èèyàn máa sọ pé bẹ́ẹ̀ ṣe ń pa Ọlọ́run gbóná ṣe é wá wá. Mò ń wo arákùnrin kan tó pe rẹ̀ ní kínní, ó ní ẹ tọ́lọ́run kan bá ń bẹ lókè, òun ò nídìí Ọlọ́run yẹn láti wá ṣèjọba lórí òun. Ọlọ́run yìí ò nídìí òun láti jẹ́ kóun sí òun. Ẹ sì ń fẹ́ kọ́lọ́run yẹn wá participate, ẹ dẹ̀ ń kó ẹ̀san Ọlọ́run yẹn. Ẹ ríra yín bíi Sódómù and Gòmórà, wọ́n pẹ̀lú kan ṣe Sùlámì àbíkí náà pè báyìí. Ẹ ríra yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú àti orílẹ̀-èdè tí Ọlọ́run kọ̀yìn sí tó jẹ níyà, àwọn èèyàn bàjẹ́ báyìí. Social media yìí gan tún wá mú kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sí ẹlẹ́dàá wọn yankanyankan. Ọ̀pọ̀lọ arákùnrin kan ó ní tájẹ̀ tó ń bá débẹ̀, ó tó wọ́n tájẹ̀ tó ń bá débẹ̀, nǹkan tó wọ́n ṣe fáwọn olóṣèlú, wọ́n ṣe fáwọn ìjọba, fáwọn àwọn ẹlẹ́sìn, kò dẹ̀ débẹ̀. Orú nǹkan báyìí, àkọ́kọ́ kákọ́ dá Ọlọ́run wọn mọ̀nà. Yẹ́rí kọ́mọ́dọ̀ ọba àdí egbìnrin ọ̀tẹ̀, ọjọ́ iwájú orílẹ̀-èdè dáa, ṣùgbọ́n ìjọba Ọlọ́run ń bọ̀. Bí àwọn ènìyàn tí ọkàn bá balẹ̀ náà ní rántí ìjọba Ọlọ́run. Amẹ́ríkà bó ṣe tó, wọ́n ti ṣe protest ń bẹ. Amẹ́ríkà sì ń jà fún epo. Wọ́n sọ pé àwọn ṣe Strait of Hormuz tí wọ́n tì lọ́jọ́ kékeré, how many percent of petrol na wọ́n withdraw ní Strait of Hormuz tí wọ́n á sì dára kẹ́ni wọn price epo wọn ọ̀rọ̀kè láwọn state kan. Lára àwọn state kan l'Amẹ́ríkà tó fẹ́ tó ní Nàìjíríà wà epo máàkì ni ẹ̀hẹ̀.
Wọ́n sì ń pariwo. Kò sí ìjọba tó wulẹ̀ kó ṣe tí wọn ò ní pariwo, ṣùgbọ́n yóò wà mẹ́lẹ́mà. Nínú Ọlọ́run ti fún àwọn tó wà bẹ́ẹ̀, ó ti fún wọn ní kínní, ṣùgbọ́n kí àwọn àtẹ̀lé gangan kan mọ̀ pé kì í ṣèjọba àwọn nìkan. Nítorí yẹ kí state ṣe kó ṣe. Nígbà tó ń sọ pé wọ́n yẹ fún security ní nǹkan báyìí, kí security kó ṣe nǹkan kan, ṣe fẹ́ gbó wọn lọ. Mo rí wòlíì kan, ẹ jẹ́ kó ń lọ nù gbó, Boko Haram ọ̀pá ni, torí kò sàgbára nínú rẹ̀. Mo rà fa náà, àwọn lọ́nù gbó, àwọn ọmọláyè á pọn dànù ni, torí àwọn lè gba jaga mú kíní gbọ́dọ̀. Ohun tí ìránṣẹ́ Ọlọ́run wòlíì máa ń ṣe ni pé kó fún yín ní ibi báyìí làwọn èèyàn wá o, lákòókò tán wà ń bẹ̀, yóò dẹ̀ sọ fún yín, ẹ dẹ̀ lọ ọbẹ̀, ẹ dẹ̀ ààrẹ sí i. Yóò sọ fún pé Olúwa sọ nǹkan báyìí o, ṣùgbọ́n Olúwa yẹn ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́. Nígbà tó bá sọ mẹ́sẹ̀gì yóò ṣe ẹ̀fẹ́ gbóhùn rẹ̀. Ìṣòro tó kọ́ ni pé kí wọ́n ní etí láti gbóhùn Ọlọ́run. Ẹnìkan kan kíní kan, nǹkan sọ fún un pé àwọn aláìṣẹ̀, tá a sọ fún pé aláìṣẹ̀ ni wọ́n, tá a lọ sọ fún kò sí ẹni rere o níwájú Ọlọ́run. Ẹni tó bá wà láàyè ó rí àánú gbà kọ́ dẹ̀ bẹ̀ǹtẹ̀ kíní ẹ̀, ṣùgbọ́n yóò wà mínímà. Ṣùgbọ́n fún àkọni pé kọ́kọ́ dá Ọlọ́run mọ̀, ká padà sọ́dọ̀ Ọlọ́run, pé Ọlọ́run kó ní àwọn aspect kan ká gbọ́ ohùn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá ń sọ mọ́jẹ̀mọ́ ẹ̀jẹ̀, ẹlòmíì gan dípò òṣèlú mú ògùn olóṣù, owó kidnap yẹn náà ló. Alẹ́ kejì, kíjọba gangan mójúṣe wọn. À ń lọ síbi kínní, ọ̀pọ̀lọpọ̀ bí ló yẹ kí kámẹ́rà wà lórílẹ̀‐èdè náà. Ẹ wo London, CCTV kámẹ́rà kún gbogbo bí ní. Wọ́n track ẹ̀ dáàní, kò síbi tó lè lọ. Wọ́n track ẹ̀ dáàní, mọ́tò fi gbogbo ẹlẹ́ ẹ fún wa ní bíbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní BVN adẹ̀ lákàntì gbogbo nǹkan lẹ́rẹ́gísà. Wọ́n track ẹ̀ dáhùn tó jẹ́ pé kò síbi tó lè lọ, wọ́n track ẹ̀ fóònù nọ́mbà ẹnìkan náà. Àwọn tó ń ṣe fóònù, àwọn mídíà wa, àwọn kí ni wọ́n máa ń pè àwọn network, bèbè ẹnìkan ní fún wa, bèbè nọ́mbà kan náà fi ń pè. Wọ́n ní bọ́n ti lè track ẹ, bọ́ọ̀ náà ṣe ń wọlé, bèbí fẹ́ǹsì kan ní bọ́dà ní ìbọn lè block ẹ̀. Owó wa, nǹkan wa, ṣùgbọ́n ìṣòro ni pé nínú àárín àwọn tó ń ṣèjọba, tí wọ́n sọ pé àwọn ṣèjọba láǹgbà tó ti lọ, àwọn kan ẹ wò gba tí Tinubu yọ subsidy Benin Republic bẹ́ẹ̀ yẹn, táìmù tá a máa lọ sí Benin Republic rẹ bẹ́ẹ̀ sì máa ní tá máa fi kẹ́ẹ̀gì ńláńlá tá máa fi wá rọ epo, wọ́n lọ máa tà Benin ní gbogbo kíní, gbogbo àwọn kíní. Mo bá arákùnrin tó wá gbàdúrà lọ́dọ̀ mi, mo ní wá pé ó ṣe àwọn ẹsẹ̀ kan, ó lóòótọ́ ni prophet, ó ní epo, ó ní báwọn ṣe máa, ó ní táìmù táwọn máa ń fún wa lọ́wọ́ táwọn máa ń gbé epo, ó ní kò sẹ́ni tó ṣiṣẹ́ ń bẹ̀ tí ò ní jẹ́ billionaire. Billionaire ni òkè ṣe millionaire àwọn ó ní ọwọ́ àwọn máa smuggle epo, àwọn kan, àwọn ìyá kan ní o ni wọ́n ń jẹ́ o, wọ́n ń jí àìsàn kan wá mú àìsàn wá lé. Mo wá pé òun fi ń béèrè nǹkan lọ́wọ́ á gbàdúrà fún ọ, mo yí padà. Ó ní lóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ adarí, ọ̀pọ̀lọpọ̀ tó dìde tó dèrè bákan náà ṣe dìde. Àwọn tálákà tó tún jẹ́ tálákà gan tánà pọ́n ti pé ẹlòmíì rò pé mọ Ọlọ́run, kò mọ Ọlọ́run, ó rọrùn. Olúwa ń pé ohun kan yìí, ohun kékeré ni, òun palẹ̀ rẹ̀ mọ́, ṣùgbọ́n kọ́kọ́ ń béèrè pé káwọn èèyàn mọ̀ náà, ó ń kálukú ó jí sí ojúṣe rẹ̀, kí ìṣọ̀kan wà, kí ìgbésí ayé àlàáfíà wà, kí freedom of association kan wà, kí àwọn ènìyàn kan lè kan responsible fún nǹkan kan, kó ń kálukú kó wà responsible fún ìwà tó bá ṣe ní gbogbo ọ́fíìsì àwọn ọlọ́pàá, kí yàtọ̀ sí ọlọ́pàá, kí another camera wà. Ọ̀pọ̀lọpọ̀ owó ní ọ̀dọ̀dọ̀ ìjọba. Ebi àǹdé London, àdé gbogbo àwọn kọ́ńtì là ń tráfù lọ dé bẹ̀rẹ̀ kínní nìyẹn, Jordan nìyẹn ń bẹ̀ yẹn, ìlú kékeré ni, CCTV camera wà ń bẹ̀ ni. Palestine nìyẹn, àwọn kínní yẹn bẹ́ẹ̀ ni àwọn Israel. Kò sí pé bọ́yá ọlọ́pàá dúró lọ́nà yóò máa gbowó ibẹ̀ wọ́n ti mú ní gbogbo bẹ̀, gbogbo àwọn ọlọ́pàá ti wá iná ń gbowó báyìí. Bẹ́ẹ̀ bá fún ọ lówó, bẹ́ẹ̀ fún olówó yìí, bẹ́ẹ̀ lẹ́ẹ̀lì fowó lẹ̀, àbí ń gbọ́ ọlọ́pàá ti ń tẹ tí agbénipa ń sọ pé òun fẹ́ ṣe kínní bonanza àbí kíní ń pè tí sọ́jà ń drop account number sí tó ká máa gbogbo àwọn nǹkan yẹn, ó yẹ kó tracking number wà. Owó tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ná sí orí technology, ẹ̀ mọ iye owó ni ìlú láwà ná. Gbogbo àwọn ìlú ńláńláńlá wa bíi Lagos, bíi Port Harcourt, bíi Abuja, káyìn store àwọn nǹkan kan tó ṣe kínní fún wa wá ń bẹ̀, àwọn Traffic and lórí lọ́nà oko outside London, gbogbo bẹ̀ ní kámẹ́rà wà, CCTV kámẹ́rà. Á ti mail wọn, wọ́n bá fẹ́ tún, wọ́n ti mail wọn, wọ́n ti ní gbogbo bẹ̀, security wọ́n ti wà. Àwọn nǹkan yìí ká kó ká fi gbogbo nǹkan ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ká dẹ̀ fi sọ́wọ́ Ọlọ́run. Wọ́n bá tẹ̀ gbà. Ẹlẹ́ẹ̀kejì, ké kí àwọn ìjọba gan kan ní etí gbọ́, kan ní etí gbọ́. They know what is right, ṣùgbọ́n torí ìjọ tí ìjọba ìjọba bá sọ pé nǹkan ní ọ̀fẹ́ ṣe o, time tó fẹ́ fóun lòun ṣe, bọ́yá ọdún 5 náná fóun, ọdún 5 lòun fẹ́ ṣe, ọ̀dájú ló lè ṣèjọba. Ọdún 5 lòun fẹ́ ṣe, òun ò dìbò, òun ò béèrè ìbò lọ́wọ́ ẹlòmíì, yóò ṣèjọba. Ẹni tí bá ti ń wá bò bó ló ti fẹ́ ṣèjọba? Ẹ̀ẹ́ a ṣe account. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìjọba wa alá ní BVN. Ó yẹ kí ngbà tá a bá jẹ́ pé line wa, ó yẹ kí fún wa lórí ọ̀fẹ́ tí line kan bá ń ṣe ká lè swap ẹ̀ pọ̀, ẹlòmíì lè line méjì mẹ́jọ. Ó yẹ kó orí ọ̀fẹ́ wá láwọn ọbẹ̀ yẹn lè sọ pé òun ló báyìí náà, ẹ bá ń swap ẹ̀, ó wà ní nọ́mbà báyìí, ẹ bá mi gbé sí kíni tó bá ń pè ní line yẹn, nǹkan da gbogbo ẹ̀ pọ̀, ká mọ̀ pé line yẹn nìkan ni. Nígbà tí kẹ́nìkan sọ pé kí ni tó bá ti pè náà ni màá ti mọ ibi tí ìdí ti wà, ẹnìkan lè mú yín BVN. Tẹ bá register ní kíní báyìí ní ìsìn tẹ́lẹ̀ register lọ ní àwọn ọ́fíìsì wọn tí polówó rẹ̀ ń fi ẹ̀wọ̀n ṣeré ni, nítorí pé BVN yẹn, à ń copy rẹ̀, à ń lọ fi register line fẹ́ lómi, à ń dẹ̀ ta tẹ́ bá dẹ̀ track line yẹn, à ń wà mú yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà brain behind àwọn kíní yìí, àwọn outsider náà ni. Irú àwọn outsider yẹn, a lè lò wọn lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n òun ká gbóhun tọ́lọ́run sọ. Ogun tó ti sẹ́ni, ṣùgbọ́n káwa gangan gbóhun tọ́lọ́run sọ. Tá a bá fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, Olúwa wà bá a sọ̀rọ̀, ṣùgbọ́n àfẹ́ ọ̀pọ̀lọpọ̀ message níta ntòlúwa ń wùrè sàn gbọ́. Wọn ò gbọ́. Àwọn yẹn, ọkàn wọn ti ṣẹlẹ̀, èṣù ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́ni wọ́n fẹ́ selection, ìwọ̀n kan sọ pé ọgbọ́dọ̀ fún ọ ní 5,000 kó tó dìbò, 20,000. Ẹni tí ó gba fọ́ọ̀mù látòrí party ní 100 million fún presidential form, 50 million. Òun á yẹ gbọ̀ngbọ̀n bá débẹ̀, òun ò ní kówó jẹ. Kí níbo ló ti rówó yẹn? Ó fẹ́ mílíọ̀nù yẹn, kò tí ì san owó tí ó san fún àwọn party o tí ó fi bribe àwọn èèyàn o. Lẹ́yìn náà, kò tó tí ì san owó tí ó fi bribe gbogbo àwọn kìíní o. Ẹni tí ó mọ̀ campaign ní, tí ó bá campaign fún governor, mo ti ní bíi ₦5 billion l'account ní pamọ́ ni lọ́pọ̀ ọkàn tiẹ̀ wọ́n ṣe kiri ni o láyàn pé àwọn á ń dáwó fún kó tó gbà party ticket láti ticket. Irú àwọn kiri ẹ̀rí gbogbo àwọn tó ń mú fún party, ẹ̀rí tó ń ṣẹlẹ̀, ìkan ọ̀sẹ̀ kan, ọmọ ọ̀dà ní school, gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ bá dọ́fẹ̀ fún, bẹ́ẹ̀ bá gbowó, wọ́n mọ̀ wá kẹ́ fáwọn lówó ni. Ọlọ́pàá ń wowó, kìíní ń wowó, kò sí ẹni tó fẹ́ ṣe nǹkan fún lọ́fẹ̀ẹ́. Báǹkì gan, tí ẹ̀ bá kíwù dáadáa, òun kálukú ń fowó ni. Corruption, tí wọ́n bá ti lè mú corruption kúrò, ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tí ènìyàn méjì, bọ́yá ọlọ́pàá tó gba bribe, sáré kọ́ gba bribe, tí wọ́n sọ sátìmọ́lé tán, kó bí tí 5,000 ọlọ́pàá wà látìmọ́lé, orí wọn ó pè é, àwọn èèyàn ó free. Àwọn ẹlẹ́ẹ̀kejì, ìjọba náà dẹ̀ ní kí ìṣòwò àwọn ọlọ́pàá, àwọn sọ́jà àti gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó gbowó tó jọjú. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo bí ìwé kìíní ṣe ń òkè, náírà wọn wà níyì mọ́ Benin Republic ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ mọ̀ pé owó wa times three wọn tẹ́lẹ̀, owó wọn ti times kí ni wọn agbó akówó débẹ̀ báyìí, yẹ̀yẹ́yẹ̀yẹ̀ lówó wa. Nǹkan tó jẹ́ bíi 400,000 lọ́dọ̀ wọn, wọ́n ní ká mọ one point kìíní kan million naira wọn láti times two láti ṣe nǹkan kan nínú nǹkan náà. Ìyẹn ni pé owó wọn, owó wo ṣe é ná ń bẹ̀, owó wa ti owó ti owó ń rò gbogbo àwọn nǹkan yẹn ló ń pa àtúnṣe sẹ́yìn ní area security. Àwọn ọmọ àwọn ológun wọ́n tó ṣe, àwọn sọ́jà, àwọn ọlọ́pàá, tí Ọlọ́run bá ti fọ́n gbọ́ ẹ̀ ta gbàdúrà fún wọn tó ṣe o. Àwọn ọlọ́pàá wa, àwọn sọ́jà wa, Ọlọ́run fún wọn ní brain. Àwọn adarí ni kẹ́kẹ́ fún wọn ní ọ̀dà, nítorí pé ọ̀dà òdèlẹ̀ ẹ̀fún ilé ìlọ́dà òsì ní Boko Haram. Wọ́n dẹ̀ ti máa níbi tó sájà yẹn, wọ́n á ní ẹlòmíràn lọ bẹ̀, ibi tó ti pa ní ọmọ lọ. Tí wọ́n bá ti lè kọ́kọ́ eradicate àwọn tó ń ṣe pé kéré náà, wọ́n parí ẹ̀, ohun kékeré ni yọ wọlé. Àwa tá a sọ pé tá a sọ tẹ́lẹ̀ pé kò tí ì tó àkókò tá a bà mọ́ wọn jẹ́, nítorí gbogbo àwọn wòlíì wọn hàn láṣẹ lẹ́nu. Ṣé ẹ rí tí orílẹ̀-èdè kan bá pín, Kò sí orílẹ̀-èdè tó pín tí àwọn kò ní lọ sí, bóyá nínú ẹ̀mí àbí nínú kínní. Olúwa pé kò tí ì tó àkókò fún orílẹ̀-èdè láti pín. Kì í ṣe pé kò ní pín, kò tí ì tó àkókò. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan. Nígbà yẹn àwa la sọ pé à ń arrest wọn ní gbogbo kínní yẹn, ẹ lọ kà ẹ gọ́gùn fún èyí mo pé Olúwa sọ bẹ́ẹ̀ pé irọ́ náà ń pa. Nígbà tí títí CAC gan sọ̀rọ̀ mo ní irọ́ ni, nígbà tí Adébáyọ̀ sọ̀rọ̀, nígbà tí gbogbo wọn sọ̀rọ̀ pé irọ́ ni. Àwọn kan wà tó ilé ìjọba pé yóò ní ìlàkalẹ̀, yóò ní pé sign memorandum, yóò ní intention. Ẹ̀dùn náà káyà sọ pé ní àwọn Yíbò náà fẹ́ lọ ní ta ló fẹ́ sọ̀gà ṣé Nnamdi Kanu tán gbọ́dọ̀ àdúgbò tí ó pa sójú náà. Ẹ wò pé àwọn kánípà sọ sáwọn tọ́ọ̀gì náà fẹ́ gba òmìnira, ó fẹ́ gbòmìnira, ó ní gbogbo tẹ́ bá rí police station ẹ̀bọ́n rẹ̀ dáhùn, tẹ́ bá rí sẹ́rí ọmọ yẹn ẹ̀rí ọ̀pá wà ẹ̀pá ta lọ́lọ́pàá tí ìsọmọ Nàìjíríà náà ni, tẹ́ bá rí sọ́jà ẹ̀pá ẹ̀dùn náà. Tí àwọn yẹn bá gbòmìnira sẹ́ni tí àwọn èèyàn lọ́rọ̀ sọ, ìlú mélòó ni Sunday ká Sunday Igboho? Àwọn òwò táwọn yẹn bá gbòmìnira sẹ́ni freedom of speech? Gbogbo àwọn adarí yẹn náà pa, wọn ò ní nǹkan kan tó tó. Kí ni resources wọn? Níbo náà gbà kówó fi máa wọlé? Kí ni ètò àti ìgbékalẹ̀ wọn tó fẹ́ gba ilẹ̀ Yorùbá? Ètò máa ń wà. Kí ni tẹ́ ẹ fẹ́ ṣe? Ẹ̀yin kankan kóra wọn jọ, ẹ kárí àwọn ọ̀dà sàlọ́ǹgì, ẹlẹ́ẹ̀kárí ọba wọn. Ọba míì wà torí pé póòsì yẹn kàn án kàn wọ́n ẹ̀ǹtàìtù sí ni inú fi jọba. Kì í ṣe wípé bọ́yá ọ̀kàwé tó tó wèé. Àwọn the like of ọ̀jọ̀gbọ́n àwọn tó wà ń bẹ̀ ẹ̀ mú wọn wá kí wọ́n jókòó láwọn tí àwọn tán ní nǹkan kí wọ́n sọ wọn ò mú wá. Kì í tí ì tó àkókò. Olúwa sọ pé òun ní àwọn kan tó ń bọ̀ àjẹ, àwọn ààrẹ kan tó sì ń bọ̀ àlógbà, òun ní àwọn kan tó ń fẹ́ bẹ̀sẹ̀ lára wọn. Nígbà tó òun ní àwọn májẹ̀mú kan kó tó di pé ìpín orílẹ̀-èdè ó dé, pé sì kó àsopọ̀ pé ìgbà gba káàyè káńpẹ̀kẹ̀ káwọn mọ́ ìgbà náà. Sẹ́yìn gbogbo àwọn tó ń sọ pé wọn nìkan ẹlòmíì nínú àwọn tó pera wọn nìyàn sí Ọlọ́run torí pé wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n wá rí pé àsọtẹ́lẹ̀ ẹ̀wọ̀n ọ̀sẹ̀ arákùnrin tó pera Adébáyọ̀ mẹ́rin àti gbogbo àwọn wọn ti sọ sọ sọ. Ìjọba orílẹ̀-èdè náà serious. Nǹkan ni wọ́n ń pariwo lóògùn wọn sọ kò ní sí ìdìbò. Gbogbo ẹ̀yin èèyàn lágbàáyé, ọ̀rọ̀ Ọlọ́run ìjọba orí àwọn ọmọ ní Olúwa sọ pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ìdìbò ọ wà. Irú àwọn yẹn tí wọ́n bá rọ́nà láti finance àwọn kìíní finance, torí pé wọ́n ti sọ kí wọ́n bá lè sọ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀ o. Irú àwọn Sunday Igboho tẹ́lẹ̀ kò ronú pé bóyá kó lè dè òpin ní tí Sunday Igboho ọ̀jẹ̀ ló ń wà. Ọlọ́mọdé èèyàn pàdé tó ọjọ́ ọkàn rí pé torí pé kò sátú àbò tẹ́tù àbò bá wà kí lọ́kàn Sunday Igboho pẹ̀lú pé òun fẹ́ ṣe kínní bẹ́ẹ̀ tá a mọ̀ ní kí lọ́kàn Sunday Igboho kò sí tọ́kàn pẹ̀lú pé òun fẹ́ jà fẹ́tọ̀ tẹ́tù àbò wà ní gbogbo ẹ̀ dáa. Mo ní sẹ́ẹ̀rí ìjọba orílẹ̀-èdè ló ní láti implement àwọn nǹkan kan. Tí ìjọba ẹlẹ́kùnjẹkùn bá wà, àwọn state kan, Amẹ́ríkà, ní Amẹ́ríkà bóyá California ní Alabama ní gbogbo àwọn state yẹn ní Texas ní gbogbo àwọn state yẹn ní Amẹ́ríkà, oníkálukú ló ní jurisdiction rẹ̀. Wọ́n ní national, oníkálukú ní ìṣèjọba àti tiẹ̀, àwọn gómìnà wọn ẹlẹ́kùnjẹkùn. Tó o bá register nǹkan kan níbẹ̀, nígbà bá débẹ̀, nígbà tá a fẹ́ gbé ètò ẹ̀sìn fún wọn ní tá a fẹ́ register ń bẹ̀, àwọn kọ́ register ń federal, wọ́n á sọ pé àìsàn wà register state, wọ́n á ṣe process state, àìsàn ìpa register state. Bó ṣe yóò wà ní ibà náà nìyẹn. Tó bá wà tẹ́ ń lo owó yín bẹ̀, jẹ́ kókò kò wọnú ìjọba tìyẹn. Pé kó kálukú gbé kínní tí Haúsá bá mọ̀ pé táwọn bá pa làwọn ń jẹ díẹ̀ làwọn mú òkè, tí yóò bá pa kọ́ jẹ́, ṣùgbọ́n nítorí àwọn tó ń jẹ ń bẹ̀, ohun tán nílò níjọba ẹlẹ́kùnjẹkùn kì í ṣe pé kán pín. Ìjọba orílẹ̀-èdè máa ń ní agbára nígbà tá a bá wà pọ̀, ìgbà tá a bá wà lẹ́yọ̀lẹ́yọ̀. Ẹ wo ìgbà tí Russia pín, ẹ wò bọ́n ṣe rí. Tí ìjọba bá ti pín, tí orílẹ̀-èdè bá ti pín, àwọn kan lè wà wá kó náà ìsìn kan wá fún àwọn kan gba gbogbo nǹkan lọ. Àwọn ìjọba kò sí orílẹ̀-èdè yẹn pín tí wọ́n máa ń sọ̀ǹgì. Gbogbo nǹkan tó láwọn níyẹn, àwọn ìjọba kan náà wà mọ́, wọ́n lè jẹ́ pé sọ́jà náà kọ́ máa fowó gbà. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pè fún ìyapa, wọn ò lọ́pọlọ, wọn ò nímọ̀, wọn ò lóye. Sẹ́ẹ̀rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ kán kọrúkọ òun pé òun náà òun jà fún pé orílẹ̀-èdè. Nígbà tó ń jà fún pé orílẹ̀-èdè, kí ló dé tó sá lọ? Kí ló dé tí Bánjí Akíntóyè, kí ló dé tó sá lọ? Kí ló kú sá lọ fún orílẹ̀-èdè? Kí ló pé ń dá ń gbọ́dọ̀ pé ẹ̀tọ́ rẹ̀ ni kó sọ pé òun o, ẹ̀tọ́ òun ni o, ọ̀yá ẹ̀ pin ni o. Wọ́n ṣiṣẹ́ tako kínní ni.
Ẹ rí i pé nígbà tí Sunday ní ìsìn ó fún ẹ̀ brain, nígbà tó bá sọ̀rọ̀ ó mọ̀ pé nǹkan dáa ni, ṣùgbọ́n tó ń ṣe a sì jíṣẹ́ yẹn fún Olúwa fún ààrẹ sí gbogbo yẹn àti gbogbo pẹ́tẹ́ yẹn ti iṣẹ́ mi iṣẹ́ mẹ́ta ni ajẹ́ mẹ́sẹ̀jì yẹn gbọ́n ààrẹ sí gbogbo Olúwa sọ pé òfin wọn léjọba orílẹ̀-èdè lọ́wọ́ kó lè gbọ́n tó sálọ táwọn bá sálọ. Ẹ mọ̀ pé ibi tí wọ́n ti fẹ́ pé orílẹ̀-èdè dédé pín báyẹn, òmìnira ìṣẹ́ńtẹ́ lè gbà pẹ̀lú ẹnu òmìnira báyẹn náà nǹkan yẹn á jókòó sí. Ẹ jẹ́ kí ìjọba ẹlẹ́kùnjẹkùn kó wà bó ṣe wà yìí. Ẹ jẹ́ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan mọ ṣe bó ṣe mọ pàǹtọ́ ní kọ́ ọ̀nà kó ń kálukú bá sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ kíjọba kékeré kò pín alẹ́rẹ̀ púpọ̀ irọ́ náà ń pa, kò sẹ́ni tó dá dúró. Nígbà tárákùnrin kan sọ pé àwọn ìgbìmọ̀ àgbáyé wọn náà sọ pé wọ́n ti discover èdè kan nísìn, àwọn á ní pé èdè Yorùbá ni àǹfẹ́ máa sọ bá ń dìbò mo níbo náà ti kọ́ sáwà náà sì lọ́nláìn ni àwọn ìránṣẹ́ Ọlọ́run kan mo sí èdè tí ò dára arabi tó tẹ̀ tí máa ń bọ̀ nìyẹn. Oníkálukú ni Ọlọ́run dé èdè ẹ̀ mọ́, ẹ jẹ́ kó kálukú fálù èdè rẹ̀ tó mọ̀ pé èdè mi dáa bẹ́ẹ̀ wá ní kó wá máa kúrọ́ sóyún orí gbogbo ayélujára ká máa pé wòlíì ń rọ̀nù, wòlíì ń rọ̀nù yẹn, àwọn ń rọ̀ yẹn, àwọn ń rọ̀ yẹn, àwọn náà àwọn kan ń jẹ nídìí ẹ̀ tí wọ́n ti mọ̀ pé a fẹ́ gbòmìnira nǹkan báyìí, àwọn kan wà wọ́n gbowó bẹ̀, àwọn kan dẹ̀ náà òun kì í ṣe orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Tẹ́ ẹ bá jẹ́ Yorùbá tí agbésùnmọ̀mí ọba wọlé, agbésùnmọ̀mí wọlé láàárín àwọn tó ń gbésùnmọ̀mí kì í ṣe Fúlàní nìkan o, Yorùbá wà ń bẹ, Yíbò wà ń bẹ, Yíbò wà ń bẹ, gbogbo ẹ̀yà àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo ẹ̀yà ní ń bẹ nínú àwọn agbésùnmọ̀mí yẹn. Ká pé ó lè lólè kò yẹ ká àtàṣẹ mẹ́sìn kan tàbí ẹ̀yà kan pé kíjọba gbà pé gbogbo sẹ́rí àwọn adarí ẹ̀sìn wọ́n yẹ kó kọ̀ọ̀kan sáwọn undertaking. Tábà ti mọ̀ pé ó lè lélẹ́ ká gbà pé ó lè ní ìjọba yóò kó gbogbo owó káwọ́ àlẹ́ rántébù ọyẹ ẹ̀kọ́ bọ̀ yóò bá máa ṣe meeting, ṣùgbọ́n ìjọba ń kàn máa ṣe gbogbo nǹkan torí nǹkan tó fẹ́ wà. Ìjọba míì ní ológun fi máa ń ní kí nínú wọn ọyẹ ẹ̀kọ́ bọ̀ ẹ̀ sáyìn. Ìwọ tó bá ti lọ jalè tàbí tí wọ́n mú ọ tó gbé èèyàn pa, pípa ni. Nígbà tí ẹ ní àwọn Boko Haram rí pẹ́ǹtì, ẹ̀ rí pẹ́ǹtì, ẹ wá ní mọ kakíw bí mọ kakíw kan tó lọ mọ gbé Boko Haram, wọ́n ti kakíw tẹ́lẹ̀ bíbí ara wọn náà ló ti máa fún agbébùn lọ, wọ́n ti kakíw tẹ́lẹ̀ kàn wéèsì owó ìjọba torí àwọn tó ń jẹ́ ń bẹ̀ ni. Ẹ kọ́kọ́ kún wọn lọ sátìmọ́lé, àtìmọ́lé ló yẹn ti máa ń rí abitéètì wọn àbìgànlé nínú àtìmọ́lé yẹn kan wà nínú àtìmọ́lé, ẹ máa kọ́ wọn, ẹ wá kún wọn jáde, ẹ wá jẹ́ lọ kọ́sẹ́ kọ́sẹ́ mẹ́kan lè máa bẹ̀rẹ̀. Ìbáwọn kan ọ̀sẹ̀sẹ̀ tó bá yẹn èèyàn pààyàn gọ́yàn dáhùn ẹ̀jẹ̀ dùn tì í. Tọ́ba fàyè ẹ̀fọ́ lọ́run ó fàyè ẹ̀fọ́ lọ́run fọ́ fàyè ẹ̀fọ́ lọ́run kankan tí wọ́n wá sọ fún pé àwọn ti ṣetán láti gbé kìnìún rẹ̀ níbo. Ìgbà mìíràn àwọn Yorùbá sọ pé kì í tán lára wèrè kọ́mọ̀ pupa yá kò sí bẹ́ẹ̀ ṣe ṣe bolù tí ò irun gbẹ́ èèyàn pààyàn. Àwọn kan wà nígbà àwọn arákùnrin kan wà tàwọn tó ń tarí èèyàn níbẹ̀ ń gbàgbé náà padà lọ́wọ́ àpàyàn ti mọ̀ pé tó bá gbá sínú sòsáyẹ́tì yóò kú. Àwọn kan wà tí ò lè ṣẹlẹ̀ láàárín kìíní lọ́yẹn, wọ́n lọ fi ẹni yẹn sínú kìíní ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹnu kọ́sọ̀ online. Ìkà ó sì pé ẹ̀ jí o, ìkó pé ẹ̀ ní mọ́mù, ìkàlà ń sọ̀rọ̀ ẹ̀yìn ń lọ tì mọ́lé. Agbésùnmọ̀mí sì rìn kiri. Irú nǹkan báyẹn kò wá, kì í ṣe pépé orílẹ̀-èdè yìí and kì í ṣe àkókò yìí ní orílẹ̀-èdè yóò pẹ́. Ṣé gbogbo àwọn tó ń sọ pé kìnìún yẹn olè làwọn yẹn, kò sí nǹkan kan. Lótìtọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣetẹ́yìn wa ti wà lọ́nà, ṣùgbọ́n màá fi sọ àwọn kankan nítorí iléeṣẹ́ tí orí iléeṣẹ́ ń kálukú ni máa ń ní àwọn tán tẹ̀lé. Ohun àkọ́kọ́ ní mo ní mi bákàtí ẹ̀ stọ́ọ̀pù tòṣèlú a sọ eléyìí gẹ́gẹ́ bí àwọn Yorùbá á ní òròmọ́sọ́kù kí tó mú lọ́wọ́ yẹn kọ́lé kọ́ sọlẹ́, ṣùgbọ́n àti iléeṣẹ́ ààrẹ nìkan mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ nítorí pé ohun àkọ́kọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí, ọ̀pá àṣẹ ọwọ́ Tinubu ló wà. Nígbà yẹn mo analyse gbogbo ẹ̀, Tinubu ni ó wọlé. Mo ti sọ láti bí ọdún 2 sí pé Olúwa pé òun fún un pé láti darí, àfi tó bá jókòó tó bá gbé fún ọ lókù, kò tí ì parí iṣẹ́ rẹ̀ ní gbogbo òbí kó sopọ̀ mọ́ Àtìkù, k'Àtìkù ò sopọ̀ mọ́ Sowore. Sẹ́rí gbogbo yẹn ń bínú orí ni. Ẹ máa retí Tinubu. Sẹ́rí gbọ̀nàgbọ̀nà ní èèyàn wọn o, ìbò Tinubu gbọ̀nàgbọ̀nà ní èèyàn wọn, gbọ̀nà tó ń wín wọn Ghana lè ní yóò fi nǹkan sẹ́rí àwọn táwọn pè é kì í yẹn hàn tí ìṣẹ̀sìn hàn ṣẹ̀fẹ̀ ṣẹ̀sìn ni Tinubu ni ó wọlé lórí pé ó ní ọ̀pá àṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwọn nǹkan kan wà tí yóò yàtọ̀ kí ó lè wọlé, tí yóò ṣèǹjì láti àwọn nígbà tí ó bá pé láti bí oṣù 2 bá láti báyìí bí mo ṣe sọ̀rọ̀ lọ kó tó di táìmù ètò ìdìbò, yóò mú àmú àdínkù bá ọ̀kan ààrẹ ẹ̀sìn àwọn kan, gbogbo àwọn táwọn pé Boko Haram àwọn kìnnìkan ààrẹ ẹ̀sìn á pa àwọn kan báyìí, yóò take it serious torí èkíní ẹ̀ torí ẹni náà wọlé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní ètò ìjọba lóòótọ́ àwọn kan nínú sẹ́rí Àtìkù, kò sí oore kan tí Àtìkù ó ṣe fórílẹ̀-èdè. Àtìkù ò lóòótọ́ lóòótọ́ ó máa ń ríra ó ríra ẹ̀ nípò ààrẹ, ṣùgbọ́n kò lè sa ààrẹ lórílẹ̀-èdè yìí mọ́. Àtìkù ti dé climax, kó lọ sùn, kó lọ rest, torí gbà tí next time tí ó rò pé òun ó ṣe, ó ti tẹ ẹsẹ̀ àwọn èèyàn mọ́lẹ̀. Àwọn èèyàn ọmọ Àtìkù, portfolio kan ń bẹ lọ́wọ́ rẹ̀, portfolio dágbé Àtìkù ń bọ̀ wá rán ró ni. Tátìkù bá wọlé yóò ràn ró ni. Bóyá rí gbogbo àwọn àti ìmọ̀ nǹkan kan o. Àtìkù ó fi orí ọ̀fẹ́ bá àwọn tí wọ́n jẹ́ kinní lò, àwọn ẹ̀yà rẹ̀ lójú. Irú gbogbo Àtìkù, gbogbo bó ti sọ pé àwọn àti Ọbásanjọ́ jẹ́rí Àtìkù ìdáríjì yàn, olóṣèlú tí ò nẹ́mìí ìdáríjì làtìkù. Ìdí nìyí tó fi jẹ́ pé orí ọ̀fẹ́ tọ́lọ́run fún un gan ọ̀sọ́nù, orí ọ̀fẹ́ tó ti ní nínú ti yọkọ́ wọlé nìtọ́ lọ, ó ti sọ orí ọ̀fẹ́ rẹ̀ nù torí pé ó jẹ́ olóṣèlú tí ìdáríjì yàn. Tó bá jẹ́ pé olóṣèlú máa ń dáríjì yàn ni, ìwọ ṣẹ̀mí wá, mo mú ọmọ àdàbà ká parí ìjà, ìbá ti ṣèjọba. Ẹlẹ́ẹ̀kejì, ṣe é rí Òbí, Òbí ò lè ṣèjọba nítorí ẹni náà ẹlẹ́yàmẹ̀yà ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé Òbí rò pé òun mọ Ọlọ́run, akọ́sórí rẹ̀ pé yóò ṣèjọba, ṣùgbọ́n Òbí ti sọ̀míìtì ara rẹ̀ fún àwọn pẹpẹ adarí ni ọ́, ṣùgbọ́n nítorí pé yes sir, yes sir, yes sir, ó ti wò àṣẹ tí ń tẹ̀ lóbìí kì í ṣe àṣẹ. Òbí ti sọ àwọn gbólóhùn kan jáde, àwọn tí wọ́n ṣe pariwo tí wọ́n sáré pé obedience kìnnì kan, gbogbo protest ẹ̀yẹ yọ ọ̀rọ̀ lẹ̀, gbogbo ìbò tó nígbà yẹn tá ń sọ pé kìnnì kan nùnùnùnù. Òbí ò ní òye tó tó báyìí láti ṣèjọba orílẹ̀-èdè yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kírímínà ìní ó rò pé bóyá òun padà túlẹ̀. Tóbi bá jẹ́ kó bìbá fẹ́ tó bá jọba bàbá, kì í ṣèjọba ní ọmọ ṣèjọba, àwọn kàbá kan ní ọmọ ṣèjọba. Bí irú Àtìkù ń tiẹ̀, Àtìkù fẹ́ máa ń dèrò pa òdèrò ọ̀dá nìkan pèrò ní àwọn ọ̀dá nìkan pèrò ọ̀tọ̀ ní tán máa ń ṣe, àwọn Yorùbá nìyẹn máa ń bá kinní wọn sùn ní. Ṣùgbọ́n Òbí, àwọn adarí ẹ̀sìn àtàwọn ọ̀pọ̀lọpọ̀ kàbá ní ó kọ̀ǹtró Òbí. Òbí ò lè wọlé kó ní àwòsì, kò ní ní sèé, wọn ò ní ó fi kàn fi ọdún ọgbọ́n Òbí tó àwa iná sáf alọ́lọ́sánàmbra ló ń kálukú náà lọ sí ẹ̀kẹ́ni nínú Ọ̀nìṣà. Ọ̀nìṣà tó yẹ pé o lè rọ́ọ̀bù bẹ́ẹ̀ ni lójúmọmọ. Tá a bá ń lọ báyìí wọ́n nìkan wá ilé kele ṣe pé kele lóòótọ́ kọ́ ságbárí, ṣùgbọ́n ti bá àwọn kan dòwò pọ̀ kí n má gbọ́ pé wọ́n ní Òbí ò gé ẹ rí ṣòwò rẹ̀ ṣe rí ẹnu ṣòwò rẹ̀ ti pọ̀ jù, ẹnu ẹ̀ ó ti pọ̀ jù. Lótìtọ́ níwájú ṣòwò rẹ̀ la kọ́ pé kí ó darí orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n kò ní lè darí. Ṣòwò rẹ̀ ti fi ẹnu rẹ̀ kọ́ bó ti rò pé ó mọ̀ èèyàn la ní àwọn aláṣẹ, la ní ẹni tí Ọlọ́run fún ní àṣẹ. Olúwa bá mi sọ̀rọ̀ pé òun gbé àwọn wòlíì kan kalẹ̀ wípé ó ní ẹ̀wọ́ àwọn wòlíì yìí o, ó ní òun fún ọ ní àṣẹ, ó ní wọ́n máa darí, ó ní tó bá wù wọ́n jẹ́ kéèyàn ọmọ wọn, tó bá wù wọ́n jẹ́ kẹ́wọn èèyàn mọ́. Ọlọ́run fi àwọn kan ṣe àwọn adarí nínú ẹ̀mí. Ó lè lẹ́nu, ó lè máa ṣe nǹkan kan táwọn máa fi tòwò rẹ ṣe protest, kọ́kàn jà, kọ́kàn lẹ́nu, torí ọ̀nà tó yẹ kí gbogbo rẹ̀ ọgbà kò ní gbà. Revolution tó lè múlù fòrò rẹ wọlé Olúwo ní ìgbàláyè lórílẹ̀‐èdè yìí, àìkú ológun bá gbàjọba tí wọ́n sọ pé jáwọ́ gbé fẹ́nìkan. Irú rẹ̀ tájẹ̀tì wọn ni wọ́n. Sowore bá fẹ́ play káàdì, gbogbo káàdì tó ní lọ́wọ́ ni ó play sí báyìí. Ẹni tí ó ṣèjọba orílẹ̀-èdè ò lè play gbogbo káàdì ẹ fáyé. Akọ́ síwájú rẹ̀ bí wọ́n ṣe kọ́ síwájú kínní, iwájú òbí náà pé kí wọ́n kí ó darí. Tí Ọlọ́run bá gbé ìjọba kan kalẹ̀ ní tẹ́ máa fẹ́ bí yàn ń jẹ́ sáì, wọ́n lè bí ààrẹ 20 lójúmọ́, kán jọ wá ní kéré kan pé kán rúùlù. Àwọn kan wà, òkùnkùn gbògbó lọ́wọ́ wọn, àtàṣeyọrí lọ́wọ́ wọn. Àwọn ẹlẹ́ẹ̀kejì, àfọ́fọ́ gbògbó lọ́wọ́ wọn. Àwọn ẹlẹ́ẹ̀kẹta, àwọn òbí wọn, wọ́n lè mọ gbogbo requirement tó yẹ kán ní. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀, ó lè jẹ́ pé nígbà tí wọ́n bá dé kíní, ó lè jẹ́ pé mẹ́ta àti mẹ́rin márùn-ún ló kù tí wọ́n ṣe ìjọba. Wọ́n tún kó àṣẹ, wọ́n tún kù áńgẹ́lì tọ́lọ́run yàn mí yàn. Ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run yàn máa ń Sowore, ó ti ti àlójúmọ́lẹ̀. Àwọn structure, àwọn parastatal tó yẹ kó ní kò ní. Things are not working like that, most especially in this country. Tó bá fẹ́ yóò ní láti tó bá fẹ́ tètè kàn tí ẹ ṣe irú àkó báyìí, yóò sọ pé òun ìjọba ẹyọ Sowore kú òun bẹ́ẹ̀ báyìí, kò lè wọlé. Ẹ rí Mákindé, mo ti sọ, Mákindé ti play card yẹ, Mákindé ti play card yẹ nínú kínní. Ẹ jẹ́ ká tẹ̀sí, mo ti jẹ́ message fún un jíjẹ, kò lè wọlé. Ọ̀nà tó fẹ́ gbà, Olúwa ti dààmú wọn rí ni. Ọ̀nà kan tó lè gbà tó lè threaten Tinubu ní pé kí gbogbo wọn pátápátá kan join papọ̀, kán wá present ẹnìkan, kán wá sọ̀rọ̀ ẹ̀ sí orílẹ̀-èdè ẹni yìí ó kẹ́ni yẹn wọ́n á make foul orílẹ̀-èdè yìí wọn nǹkan báyìí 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 o. Wo pẹ̀lú inú ẹ̀mí, kí n má sọ yòókù, kí n má play káàdì ẹni tó wá fún mi láti darí síta. Kí n fẹ́ play káàdì tó wá sọ fún mi pé òní òní yóò wọlé. Àwọn òkùnkùn olórí búkú sí ni wọ́n. Ẹ Tinubu ní ìjọba àmọ́lẹ̀, òkùnkùn náà ní pàtì ẹ̀ o. Tinú ìjọba àmọ́lẹ̀, Tinubu làwọn present. Tinubu dáa ju gbogbo wọn lọ, wọn ò kàn mọ́ ni. Lóòótọ́ lọ pé ìjọba rẹ o, ìtàjẹ̀sílẹ̀ yóò wá, ẹ lọ gbọ́ àwọn ọ̀rọ̀ gbé wájú dáadáa. Ó ní ìjọba rẹ̀, àwọn èèyàn pa yín kéke. Ó ní ṣùgbọ́n òun ó mú òpin dé bá, òun ó mú dé bá, yóò rí bí, ṣùgbọ́n òun fẹ́ lò láti pèpè ọ̀nà lẹ̀ ní bórílẹ̀-èdè ọba dá ẹni lò Tinubu. Òṣòwò tí Tinubu ní ní ọ̀tá lé irú àwọn ènìyàn bíi Arẹ́gbẹ́ṣọlá àti àwọn kìíní ọ̀tá alé tán kọjá sí ọ̀tá alé kìíní tó wá wà tó wà nínú kìíní rẹ̀. Tinubu fẹ́ ṣèjọba, ṣùgbọ́n tó fẹ́ bá ṣèjọba, Tinubu jẹ́ tó máa observe ọ̀pọ̀lọpọ̀ àtàn fún kò tí ì mọ who is who. Tó bá sáré pín slot rẹ̀ hàn ní jẹ́ kí ìbò rẹ̀ wọlé. Àwọn slot díẹ̀ tó sáré pín, arákùnrin kan wọ́n wá gbàdúrà bí wọ́n fẹ́ wọ́n pé kán ní fún ní minister slot. Bí mo sọ pé bàbá Ọlọ́run ìpè fún mi, Olúwa sí mi lójú. Mo dẹ̀ rí àkàbà kan tó jókòó, mo dẹ̀ rí pé ẹni tó ń pè pé kó ràn lọ́wọ́, òun gẹ́gẹ́ ló yọ orúkọ rẹ̀ tó fi orúkọ ẹlòmíì sí. Mo ní òun ti lọ consult ẹlòmíì, Ọlọ́run sì forogún. Irú àwọn nǹkan báyẹn Tinubu ní ó ń play game ni. Jẹ́ ká fẹ́ ní ìlélẹ́, jẹ́ ká fẹ́ ní ìlélẹ́, ẹ̀yin ẹgbẹ́ wọlé ìjọba ẹlẹ́ẹ̀kejì, ìyà díẹ̀ ọ wà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò yàtọ̀, ṣùgbọ́n àwọn èèyàn sì pa yín kékeré. Bí Àtìkù bá wọlé, èmi ó burú jù. Bí Òbí bá wọlé, ẹkún kàtí ẹnu, àwọn èèyàn kó dìde, wọn ó burú ju Boko Haram lọ. Àwọn fẹ́ẹ́ máa pa àyàmọ́lé ráyé torí pé ó wíkì àwọn èèyàn yóò sì ṣèjọba rẹ̀. Àwọn kan á fẹ́ ló pé kíjọba rẹ̀ pé káwọn gan wọn máa lòpọ̀ ǹjẹ́ kí ṣe rí orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè ọlọ́ràá, ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin ni, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí àwọn èèyàn padà. Ṣe rí ikú pọ̀ nínú ọdún yìí ná, ikú pọ̀. Ọdún yìí jẹ́ ọdún tó kún fún àjálù àti ikú. Ọdún yìí pè fún kóníkálukú gangan kó ní ààbò lórí rẹ̀. Lóòótọ́ Ọlọ́run fún ọ ní ìjọba láti ṣààbò, ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ kọ́kọ́ ṣe ààbò lórí ara rẹ̀. Ọlọ́run kò sí ẹni tí Ọlọ́run dá tí ọ̀dá ẹ̀mí mọ́.
Gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ń sọ máa àkókò tó yẹ kó wọlé, máa àkókò tó yẹ kó jáde, kí security pé gan, torí pé ikú pọ̀ nínú ọdún yìí. Ọdún yìí jẹ́ ọdún tó jẹ́ àkọsílẹ̀ ẹbí pọ̀. Lótìtọ́ ìbùkún wà o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n arrest àwọn ọ̀pọ̀lọpọ̀. Mo ní pé sẹ́rí ní agbo amúlùdùn, mo sọ̀rọ̀ sẹ́rí ní agbo amúlùdùn yẹn. Mo fẹ́ sọ fún yín pé ìlú míì ni àwọn èèyàn mọ̀ pé ìlú míì lámúlùdùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ń bùsùn ògo wọn wó kòkè ní kì í ṣe ẹ bá rí pé ọ̀pọ̀lọpọ̀ ohun kan mo lè sọ Yorùbá àwọn ọ̀dà àtàmọ́sí. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù tẹ́lómi ṣe tán gbé pé ẹbọ lẹ̀mí, ẹlòmíì máa gbẹ́bọ lọ́jà, ẹ ṣe bí fíìmù lọ fẹ́ ṣe ẹbọ tẹ́lẹ̀ ní ògbé ló gbé yẹn káyé lè mọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn òkìkí tán wá ọwọ́ agbára náà gòkè nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló wà lọ́pọ̀ wọn bẹ agboolé wọn wò láti January pé ikú ọ̀wà. Bẹ́ẹ̀ sì ni wọ́n sì jẹ́ indọ́sì tó máa ń tẹra wọn lórí mọ́lẹ̀. Nínú agboolé amúlùdùn ọ̀pọ̀lọpọ̀ kọ́tìsì ló wà ń bẹ̀, oní gúùpù tó yẹ kẹ́ ẹ belong to. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀yàn máa ń wò àwọn tó yẹ kẹ́ ẹ pọ̀ yóò sí àfarawé, àfarawé wà. Arákùnrin kan mo ní Olúwa sọ pé ẹni yìí kò lè pẹ́ kú o, wọ́n sáré bùsì ògùn ni o, wọ́n sì ti kú báyìí. Àwọn èèyàn máa ń kó fóònù tì lẹ́yìn ní, à ń kó fóònù tì lẹ́yìn, wọ́n ń wá ayé. Àwọn àṣírí kan wà tó pé téèyàn bá tú ọgbọ́dọ̀ ní agbára nínú. Wọ́n ní Olúwabùkún Adébóyè ọlọ́pọlọ Adébóyè rìn ní, ó rìn mọ́ ni, ó rìn náà ni, ẹgbọ́n wọn fẹ́ pa ni, wọ́n ṣe pé kinní kan ni ó rìn igba rí òtò ètò rìn nígbò rìn tí nǹkan kan tí àkókò òkè yẹn expire tó pin iná lọ́hùn. Ṣé Kọ́lá Ọláwuyì ni àbí kí lórúkọ títí ẹ̀ tí máa ń sọ̀rọ̀ ayé tó kú báyìí? Ìṣẹ̀lẹ̀ kan ní wádìí, inú ìṣẹ̀lẹ̀ yẹn ló pa á, torí agbára tá ń lò tó nǹkan. Àwọn ìlú kan wà ní àwọn orílẹ̀-èdè yìí, àjálẹ̀ kọjá àwọn àjálẹ̀ tí wọ́n gbé èèyàn pa nínú àwọn àjálẹ̀. Àwọn tó wá fẹ́ lọ sọ pé o fẹ́ fi ara tì láti tú àwọn àṣírí kan sáwọn gangan sínú àwọn tó fẹ́ wádìí. Agboolé amúlùdùn pàṣán ń jà bẹ́ẹ̀ lọ́wọ́. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú láti ọdún ìmọ̀ọ́dún tí ń bọ̀ lọ, kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́mọ ìmọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ wo orú arákùnrin tó pe Ọdúnladé Adékọ́lá yẹn. Ní ìbẹ̀rẹ̀ ó nípè lórí, ìpè ń bẹ lórí rẹ̀, ìpò gangan sì mọ̀ pé ìpè ń bẹ lórí rẹ̀, ṣùgbọ́n ìpè Ọlọ́run tí ń bẹ lórí rẹ̀, ìranù ní fi ń ṣe é kiri. Wọ́n bá di gbogbo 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 ejò jíjẹ, gbogbo ejò jíjẹ, gbogbo tó bá rí kó dojú bọ̀, ṣùgbọ́n ó nípè lórí. Bó ṣe wà yẹn, wọ́n jẹ́ nǹkan dọdẹ orí ọ̀fẹ́ nígbà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n máa ń tojú bọ̀ bọ̀kúbọ̀. Ṣùgbọ́n a rí pé tí o tọ́ ẹ pé inú kìnìún náà lọ wà. Ẹ wà á rí àwọn olórin yẹn nínú fújì yẹn, mọ̀kàntí ẹ̀rí kan ń bẹ̀. Mo ti sọ ní lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwọn tó bá pera wọn ní àwọn fáǹsì àwọn ẹmọ yẹn yóò sọ mọ́ wọn, bá ti wà yóò kó wọn lọ lógbó. Tó bá sọ pé sọ́ọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, yóò kó wọn lọ lógbó, yóò nìkan máa dákú. Ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé àwọn pé nǹkan ṣe kínní, àwọn míì ò ní lówó, torí pé àwọn ṣiṣẹ́ iṣẹ́ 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 ni bó bá ṣe ń tó bẹ́ẹ̀ lòkù díẹ̀ nǹkan sí. A sọ fún mi pé nǹkan báyìí báyìí ó tún wá mo rí pọ́rọ̀ nǹkan mi, ó pọ́sibù òun ló lò gbà, ṣùgbọ́n pọ́sibù láwọn àkókò tó bá dédé wá tí nǹkan bá dédé ṣẹlẹ̀ sí, ó ti yẹ kó kú. Tẹ́nìkan sọ pé yóò kú o, yóò kú o, ó rí lótìtọ́ ni pé yóò kú, ṣùgbọ́n kò mọ̀ wípé ó ti fi nǹkan kan ra pa, ó ti ra gbà padà, wọ́n ti fẹ̀mí rẹ̀ mí, kì í ṣe pé ò rí. Ṣùgbọ́n inú fi jẹ́ pé iṣẹ́ ìṣòro ó jẹ́ àwọn àfa àti prọfẹ́sì. Ìgbà míì wọ́n lọ́ọ́ sọ pé ẹnìkan ó kú, kó lọ fẹlòmíì rọ́pò ara rẹ̀, kó mọ̀ kú mọ́. Ìlú èèyàn fi máa ń kọ̀nfàmù prọfẹ́sì dáadáa, àsọtẹ́lẹ̀ dáadáa pé bó òtítọ́ ni. Mo ti rí kan nínú àwọn ajàsọ́fẹ́ ọmọnìyàn tí ń pe àwọn èèyàn, táwọn èèyàn bá ti dé sọ pé Sọ tẹ̀lé mi, tó bá ní mo tẹ̀lé, sọ like tí mò ń ṣe, tó bá lọ like ẹ̀, yóò nìkan du lọ́rùn, àwọn àdú lọ́rùn, yóò wá gbẹ́jẹ sínú gbá, yóò mú. Tó bá ṣe mú òjò ọkà àwọn tó ń fọ́ lórí ẹ̀ pọ̀. Ìkan wà nínú àwọn tó ń kọrin, tó ń kọrin hip hop, ọ̀pọ̀lọpọ̀ mo méjì mẹ́ta náà tó ń kọrin hip hop yẹn, wọ́n ti join, wọ́n ti tẹ ọkàn wọn. Ìlú tó jẹ́ pé Illuminati ni wọ́n. Kò sí tá bá ti join báyìí, ẹ̀ mọ̀ wọ́n. Ìkan wà tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ máa kò sì sí ọdún tẹ́nìkan ò ní kú lákàtà rẹ̀. Máa jẹ̀mú ẹ̀ ni tó ń fi í ṣe nìyẹn. Ó gbọ́dọ̀ donate ènìyàn, ó gbọ́dọ̀ donate ènìyàn. Òun kálukú ló ní ti ń gbé àwọn àkókò tí nǹkan bá ṣe expire. Àwọn tó bá ṣe pé fẹ́ ṣe kíní tó bá mọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n ní ọdún yìí, ọdún yìí sì kún fún ìbùkún. Wọ́n ti ń bọ̀ fún àwọn tán mọ Ọlọ́run. Ọlọ́run ó dáàbò bo àwọn tiẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ó wà nínú ọdún yìí. Ọlọ́run fẹ́ káwọn èèyàn wá wọn. Ẹ má jẹ́ ń tàn àwọn tó wọ́ Ọlọ́run ní tòótọ́, kò ní sí ìṣẹ̀lẹ̀ kan báyìí. Ibi tí èèyàn bá gborí wọ̀ kọjá ibi tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ dé ọ̀gbábì kan, Ọlọ́run ìbọn sọ̀rọ̀. Àwọn tẹ́ pè ládarí, wọn ríran, wọn gbóhùn, wọn àsọtẹ́lẹ̀. Adarí nìkan ni ọmọ àjò lè sọ tẹ́lẹ̀, kò lè ríran, kò lè sọ pé nǹkan tí ń bọ̀ rèé. Irú nǹkan tá a lọ ibi tá ìsọjí tá a lọ ṣe, Olúwa ti sọ fún wa pé nǹkan tá a bà bọ̀ rèé. Nígbà sì dé bí àwọn tó ní ń bọ̀ wọ́n sì wá. Nígbà àwọn yìí wọ́n fẹ́ sọ pé ẹ gbọ́dọ̀ sí ibi tá a sanwó ẹ̀. Wọ́n là gbọ́dọ̀ wọ́n lọ kó gbogbo ọlọ́pàá dúró tán gbogbo ká mọ́ lo mo ní kẹ́ẹ̀pọ̀ jù báyìí lọ ń wàásù fún mi tó Olúwa ti sọ nípa rẹ̀. Ó gbọ́dọ̀ sọ ìjọ ẹ̀kàn lè lọ kóra yín jọ núgbó, ọ̀pọ̀lọpọ̀ wọn á sà jẹ ní tọ́sẹ̀ nìyẹn. Ní tó sì kù sọ́dún ìparí, ikú sì pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìbùkún pọ̀ bẹ́ẹ̀. Mọ̀ kí àwọn èèyàn fi ìlà sí pé Ọlọ́run wà lákàtà òun kálukú bá rí àmọ́ pé Ọlọ́run bóyá mo ní ìṣòro kan tó ń tà dojúkọ ìṣòro kan ní ká pọ̀ Ọlọ́run yóò dá wa lóhùn. Bàbá sì rí àwọn tí wọ́n ní ìṣòro wọn wá, Ọlọ́run ìgbowó ń bíbà yìí ìdí ìgbòbì, àá gbàdúrà fún wọn, ògùn ayé wọn dẹ̀ ṣẹ. Inú mi ló pẹ́ béèrè torí àwọn Yorùbá ní agbẹ́jọ́ ẹnìkan dá, àwọn ní agbòsìkà ni. Gbogbo àwọn èèyàn náà fẹ́ máa gbọ́, fẹ́ gbọ́ lẹ́nu mi. Ẹlòmíì kan àìmọye ibi tí wọ́n ti gbé fọ́tò mi sílẹ̀ àtàyìn yìnbọn sí. Ẹnìkan yìí ti ṣe rí, ó ń pè lólú ọdẹ. Olúwa ní ká gbéjọ lọ síbẹ̀, bá sì gbéjọ lọ bẹ. Nígbà tá a fẹ́ gbéjọ ọbẹ̀, àwọn kìrìsìtẹ́nì ló pe àwọn kìrìsìtẹ́nì ní tí ń bá sọ kíní kan sí bí àwọn ìjọ. Nígbà ọ̀sẹ̀ 2 tá a débẹ̀, ní bá ní àwọn ọ̀tà ọba lápò ní wá kòǹbó. Mo ní mo gbé ògùn rẹ̀ ni mo gbé mi. Ọwọ́ agbé fọ́tò mi náà yìnbọn rẹ̀. Ọ̀sẹ̀ kẹfà lolú ọdẹ kú dànù, èmi ló yìnbọn sí ìbọn lọ́pọ̀. Nítòsẹ̀ rẹ̀ ni pé ohun àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ojúbọ Ọ̀ṣun ilé ìgbafẹ́ ni. Wọ́n máa ń sanwó láti lọ wo bẹ̀ ni, oníkálukú ló lè lọ wo bẹ̀. Àwọn ẹ̀ka àjọ wa náà lọ bẹ̀ nítorí pé ìtọ́ni Ọlọ́run ní pé kán lọ bẹ̀. Nígbà tí wọ́n sì débẹ̀, wọ́n bá àwọn òṣìṣẹ́ ìjọba tá máa ń sọ ọ̀nà. Wọ́n sọ fún wa wípé iye gbogbo ẹ̀yin tẹ́ wọlé, ẹ gbọ́dọ̀ san iye báyìí. Àwọn ò ní iye báyẹn o, Ọlọ́run ní káwọn ọbẹ̀ o. Nígbà náà bóyá káwọn díẹ̀ wọ ọbẹ̀ ní bá náà wọ́n ti gbọ́, wọ́n sì kọ rìsíìtì fún wọn, wọ́n sì wọlé. Rìsíìtì yẹn àfihàn nínú kíní wọn. Nígbà wọlé, ṣé ẹ mọ̀ pé ní tí ọ̀jẹ̀ kó lè dá ní bribe government land acquisition tó ti àpò àyà bẹ̀. Àwọn kan tán níṣẹ́ kan pé àwọn ní àwọn nìyá Ọ̀ṣun, àwọn nìyá àgbà, ẹ wá lọ jókòó síbi omi bẹ̀, ẹ wá ní dandan o, ẹnìkan kò ní kọjá o, àtàwọn tó fẹ̀yìn lówó kó wá di bẹ̀yìn nígbà tí wọ́n á bọ̀ bẹ̀. Ibi tẹ́ ẹ pè ní ibùdó ìgbafẹ́, abáwa náà ń lọ, mo lọ sí Jerusalem, mo lọ gbogbo ibi kíní kan fọ́, ẹ wá gborísì kan bẹ̀, ẹbí ajá, ẹbí adìẹ lórí, ẹbá já lórí, ẹbá adìẹ lórí, adìẹ tútù tí mú jẹ ẹjọ́ ló ń dọ̀rọ̀ àgbà. Mélòó mélòó bíbá ìlà máa gbé mi nínú ìjọ yìí, àìmọye Ṣàngó gan agbé mi, Èṣù gan agbé mi, gbé yóò jẹ léyìí. Ẹ mọ̀ pé Ọlọ́run ẹnìkan, oúnjẹ ẹnìkan ni. Bọ́ fẹ́yìn sí wà yìí, bọ́yẹ máa ń jẹja báyìí, tẹ bá sì rẹ̀ jà bẹ́ẹ̀ jẹ bẹ́ẹ̀ náà ni báàrí yèyé Ọ̀ṣun náà bá rí òyìn wá wò àà ẹja bóun náà ṣe wọ́n kó èèyàn bọ́ tó bá nǹkan tó pa lápá rẹ̀ tó lè èyí ò ní máa mú jẹ, jẹ́ kí n gbàgbára lọ́wọ́ rẹ̀. Lọ́ba lọ pé agbágbára lọ́wọ́ rẹ o, àdẹ̀gbéwò agbára báyìí ni pé bá ṣe mọ́ sí ní ìpínlẹ̀ agbé ọmọ lọ́dẹ̀ kó ń bẹ̀. Ṣùgbọ́n nítorí pé wọ́n ń gba díẹ̀ tútù, ẹ rí i pé arákùnrin yẹn pé ọmọ lọ, wọ́n pe kíní kan Torí pé ń bá ti gbọ́wọ́lé wọ́n máa ń pa ni. Láti wò pé agbára wà ń bẹ ẹnu gbà àgbà tọ́jú pàwọn gangan bàbá Ọlọ́run kò fún ni tọ́da mélòó mélòó wá ní nǹkan tọkàn dùn ní èṣù lásán lásán. Nàbà ni wọ́n ti wá kó bẹ̀rẹ̀ pé káwọn máa lọ sí ojú odò Ọ̀ṣun táwọn wá wò ìwọ odò yìí sàn fi ọ́ sépè gan ni. Gbogbo odò dáa, kí ló dé tí wọ́n dúdú pín kò ṣeé kọ́lé, kò ṣeé ṣe kíní kan, kí ká lọ wo ohun tí ń ṣẹlẹ̀ nínú odò yẹn. Oríṣiríṣi nǹkan ló lè mú kéèyàn wò. Ká dẹ̀ gbàdúrà sí bọ́lá ṣe pé báyá ká gbàdúrà sí bọ́yá àwọn kan náà fi ọ́ rí látijọ́ kó o lè da kó o yé pọ́n, ọ̀ ṣe pọn mi, kò ṣe mú, kò ṣe wúlò fún kankan. Wọ́n bá bá àwọn arábìnrin tán ní sẹ́wọ̀n, wọ́n bá ní dandan wọ́n gbowó. Àwọn ti sanwó fún ìjọba, wọ́n ní àwọn náà wọ́n sanwó fáwọn. Ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè tó wà àìdí, tẹ́ ẹ bá sọ pé ẹ wá, mo lọ sí Jerusalem, àwọn ńgbà tá a ti sanwó kí gbogbo nǹkan mọ́, à ń lọ wo bẹ́ẹ̀ ni. Àfàwọn ibì kan, àwọn ibẹ̀ yẹn sì lélẹ̀ ìsàbò lọ́wọ́ wa, àwọn tó ń fún àwọn náà ti àrẹ́ǹjì fún gbogbo nǹkan tó máa ṣe náà. Wọ́n bá láwọn gbowó ní dandan náà, àwọn ló àwọn ò lè sanwó, àní wọ́n owó táwọn sọ gẹ́gẹ́ àwọn transfer ni, torí pé àwọn ò mú káàṣì lọ́wọ́, àwọn transfer ni fún wọn ni pé wọ́n bá láwọn gbowó, wọ́n bá ní à àwọn kẹ́tì ẹ̀rí tẹ́ gbọ́ lẹ́sùn ẹ̀ sì kú kíní kan, ń pé gbàtà sọ pé bẹ́ẹ̀ lè san nǹkan kan lọ́wọ́ sí ẹgbọ́ lẹ́sùn, wọ́n bá wọ́n ṣe yí àwọn pásọ̀ kàrí àwọn ìránṣẹ́ Ọlọ́run tán lọ, wọ́n bá lọ pé ọ̀gá wọn pátápátá tó jẹ́ ẹ̀ńdẹ́ fáríinú ní fáríinú náà bá dé, wọ́n ṣe sọ pé wọ́n bá sọ nígbà tó sọ pé kí ló dé gba àwọn fẹ́ wojú kílẹ̀ fẹ́ ṣe, àwọn fẹ́ gbàdúrà bẹ́ẹ̀ ni, àwọn sì ti sọ fún àwọn sì ti jáwèé káwọn dẹ̀ wọ bẹ̀. Wọ́n bá ní pé à ẹ lè wọ bí wípé wọ́n ní ẹgbọ́ lẹ́sùn, wọ́n bá ní wọ́n bá di bá ní ọlọ́gbọ́ lẹ́sùn, ọgbọ́ lẹ́sùn, kó ti kú, kó ti kú, ọ yóò kú bẹ́ẹ̀ ni, kó ti kú. Mélòó mélòó yìí láti gbọ́ ẹ lé, mo ti èṣù tí ń bẹ nínú Dead Sea, mo gbé mi, mo ní wo oṣù bí báyìí, mo gbé ní kiri River Niger, River Benue, mo wọnú rẹ̀ láyé, mo gbé ọmọ ọ̀pá, mo gbé gbogbo ẹ̀mí ayé àkọmọdẹ́kẹ́ mo ti fi jẹ, gbogbo tọ̀yọ̀ mo ti jẹ, gbogbo èmi ò rí agbára kankan nínú èṣù lásán lásán, èṣù èṣù bí mo gbọ́ gbogbo títí àwọn London, gbogbo London tó wà, London Bridge, Benin Republic, gbogbo ohun ti lọ́bẹ̀, mo ti mo ní èṣù àwọn òkú àwọn ẹjọ́ máa lọ, ẹjọ́ lọ kú ní. À ń ṣe fídíò, àwọn náà ń ṣe fídíò, àwọn náà ń ṣe fídíò, àjẹ wọ́n ti yá náà àjẹ kan ṣe fídíò ọ̀hún gbẹ. Àwọn ìbálẹ̀ ń dáná ẹ bá wọn mú wọ àwọn o, àwọn ti rẹ́wọ̀n sanwó kìnìún kan, ẹ bá wọn àwọn ti sanwó ni à wípé wáá ṣèjọba lónìí, tíjọba lè kílẹ̀ àwọn nígbà táwọn dé ń lọ, ìjọba ọ̀fẹ́ nìkan kan sọ àwọn pé ibi ìgbà ìlà ẹ̀gbọ́ ẹ mọ̀ pé tó bá dé pé ẹ sọ pé ẹ má dèbí yìí o, àwa àjọba ti sọ fún wa pé kí wọ́n máa padì ẹ̀ sí i o, ìjọba àpòfẹ́ wa ní sátà ọjà ní sátà ọjà ọlágbára jọba lọ, àbẹ̀lẹ́bùbọn lọ́lágbára jọba lọ, àbí kìnìún lọ́lágbára jọba lọ. Àwọn ẹ̀ wá ní UNESCO, kí ni jẹ́ UNESCO? Ṣé UNESCO mọ̀ pa ń gbowó? Ojú UNESCO fọ́, UNESCO mọ̀ pa ń gbowó, UNESCO gbowó. Ṣé UNESCO yẹn sọ pé kẹ́ ẹ máa pa adìẹ? Àwọn ìgbìmọ̀ kan gan wà pé kẹ́ ẹ pa nǹkan ìpakúpa, àwọn ìgbìmọ̀ gan wà, àwọn àjọ kan wà tí wọ́n máa ń bá irú àwọn èèyàn báyẹn ṣẹjọ́, ẹ jẹ́ ẹ kẹ́ pàǹpà àyà ẹ sì gbé sórí bẹ̀. Irú èèyàn báyẹn ṣe ń pa nǹkan báyìí, ṣé yóò ní gbẹ̀jẹ̀? Tó bá ti pẹ́ tí nǹkan ti ń gba ẹ̀jẹ̀ adìẹ, yóò béèrè ẹ̀jẹ̀ èèyàn náà, ikú yẹn dẹ̀ pọ̀ àìmọye. Irú kàdé nígbà ní nígbà yàrá báwọn èèyàn wá ṣe kún bẹ́ẹ̀ ni, nígbà àwọn èèyàn á kún bẹ́ẹ̀ kìíní yẹn, àmọ́ bó ṣe bọ́ sọ́nù ọ̀sà bọ̀ online, nígbà bọ́ online tó bọ́ tí wọ́n ń pẹ́ tá lọ, wọ́n wá rí i pé àwọn ilé ìgbà àti máa lọ sínú omi tẹ́lẹ̀, àti máa gbẹ́ja jẹ, àti máa ti lọ sí London, wọ́n ti lọ sí kékeré, àti máa pé bóyá wọ́n ní bóyá mò ń fi èṣù ṣagbára ni, pé bóyá mò ń mú òòṣà tí mò ń jẹ òòṣà, torí àwọn kábíyèsí kan ti wá kú wá pé òòṣà kan ń dà wọ́n láàmú lù àwọn pé ká wá bá wọn, torí tí orí òkè bá burú tán ní àjẹnú kan ṣe ń àwọ̀ lọ bẹ̀, orí ẹ̀ burú ní kí ni wọ́n ṣe àmú ẹnìkan ti gba ìjọba ní ẹnìkan ilé arákùnrin kan ti lò gbà rí, ọwọ́ á gbé òòṣà sílé, ogun ọmọ àtìyàwó ti sá lọ, ìyàwó bá ń sọ kékeré, ìyàwó tó fẹ́ yàwó rẹ̀ bá níbi kan ẹ̀ máa sùn bẹ́ẹ̀, a sì jálẹ̀kùn kiri nígbà tó ti fún wa ní kiri ẹ̀yà ọlọ́run òrì kí wọ́n á já nígbà tó òòṣà ti múrẹ́ irú ògbà á fi ọjẹ́ níta nìyẹn, kò sí nǹkan kan dé òun náà wá bá àdúgbò tí wàá tán nìyẹn. Wọ́n ti lọ pẹ̀lísàn díẹ̀ díẹ̀ sí, wọ́n ti lọ sínú kinní kan, wọ́n ti lọ bá já bẹ́ẹ̀. Mo gbà sẹ́yìn máa ń jà fọlọ́run ni Èmi tó Ọlọ́run yín bá lágbára, ẹ̀ sì ṣe pé kí n bá jábẹ̀ àwọn tán bá jábẹ̀ ara wọn ni àwọn àti àmọ̀ pàmò ní rẹ́kọ̀dù wọn lọ, àmọ̀ pé àwọn náà tó ṣe fídíò ara wọn bẹ́ẹ̀ tó gbé wọlé, àmọ̀ pé àwọn tán lọ, àmọ̀ pé ní ẹ̀mí náà, àmọ̀ pé ní ẹ̀mí ni wọ́n. Àwọn yẹn bá ṣe fídíò wọn bá gbé jáde, bọ́n ṣe wá ṣe pé kí ni wọ́n tó wá rí pé ó pé àwọn sọ pé òun ló sójà, àwọn sọ pé ẹ má kúrò mọ́. Àmọ́ arákùnrin yìí tó ṣe tó níkùn yẹn àdàmọ̀ oyè wọlé, àtàmọ̀ gbogbo wọn. Àwa lọ bá gbé píkṣọ̀ ẹ̀ tó rà ẹ̀, àwa lọ bá gbé píkṣọ̀ wọn, àbá àtọ gbogbo ẹ̀sìn kan mọ̀ ní pé láìsí àwa ìbá yẹn jà, ṣùgbọ́n a sanwó, a sì gbà fún àjọba ká tó lọ ọbẹ̀. Ṣùgbọ́n a tún fi ní ìsára àdúgbò pé àwa ìjẹ́jẹ̀bi, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbalé bàbá wọn lọ́wọ́ wọn sẹ́ni òòṣà ló láwọn, àwọn alálẹ̀ kan ní ilẹ̀ kan bẹ́ẹ̀ nìkan kù àwà ńlẹ̀ nǹkan fi máa fi kọ́lé òrìṣà. Ẹ̀yin gan ẹ wá dúró ná, ẹlẹ́gbẹ́ sùn bẹ́ẹ̀ tí Ọlọ́run tí ẹni torí pé sùn ṣe iṣẹ́ kan tẹ́nìkan sì lọ́bẹ̀ tó gbé mi ẹ̀dùn náà sì ṣe pé ó yẹ kí wọ́n gbé òòṣà kó bẹ̀, kán fi ẹni tó gbé èṣù yẹn bẹ̀, kán máa sátọ̀sì ẹ̀gán báyìí kó nù dùn bẹ̀. Ọlọ́run tó bá lè gbọ́ lọ́run mi, ṣùgbọ́n àmọ́ bí àwọn UNESCO wọn bí wọ́n ṣe ń gbà á sì máa kíní mo wá lọ mọ̀ pé níta ẹ̀ fi ń jà yìí, irú wọn ló yẹ pé ẹ dákun, irú agbára tó gbé kíní mi afẹ́ ẹni Olúwaṣèyí Sunday ta ìkànnì àwọn blogger olóṣèlú àwọn tó wá bí ajá lórí wa ló ń gbàdọ̀ lóko ṣùgbọ́n àwa ìbá yẹn já àṣà lọ DSS àyànjú ẹ̀. Nígbà tí ọba náà sì ń ṣe kàtàkàtà kàtàkàtà kan wẹ́wẹ́ ààbọ̀ nǹkan tó bá yà á fà lófin, á fà lófin lórí gbogbo òwe wa pé ara lẹ̀ ara sanwó gbogbo rẹ̀ ní ti lọ́ọ̀yà ní lọ́ọ̀yà ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pẹ́ nìkan ṣe kàtàkàtà, irọ́ ni o, ọ̀nì ni o. Ṣé ẹ rí láti wọ sí inú Ọlọ́run pè fún ní kó sí kàtàkàtà bẹ́ẹ̀ ni yàn bá forí balẹ̀ kó wá sọ pé Ọlọ́run pè fún ní mọ̀dáríjì mi, mo ṣe báyìí fún ọ, ó ti kábàámọ̀. Èèyàn ò lè ṣe iṣẹ́ ìwọ̀sí sí inú Ọlọ́run pè fún ní kó wá kó wọn lọ bẹ́ẹ̀, kò ṣeé ṣe, kò sọ bá wùn, kò sọ bá yẹn tó lè ṣe lórí pé ọba ayé kò ní máa bọ́bọ̀ ọ̀run kọ̀m̀pìtì. Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tẹ́ sọ yẹn. Ohun àkọ́kọ́ ní gbogbo social handle kan kàn sí wa ní Prophet Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀ ní Facebook ní Twitter ní Instagram ní YouTube ní, and adélè email wa at christforallsoulsministry@gmail.com or prophet káwọn kan kọ Prophet Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìsìkẹ̀ @gmail.com. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08232803045,